Ẹ máa nínú ẹ̀sìn wa. Akẹ́wà ikú, assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ká wallahi, bóòlù kí n ti sọ. Ẹ má ṣàbàwá ṣí ẹ àfánà tá a fẹ́ fi sọ̀rọ̀ láàrin ìṣẹ́jú bíi mélòó kan yìí. Bí mo ṣe ń gbọ́ Lárúbáwá Mudirul Markaz, inú mi kàn dádùn ni. Ẹ mọ rúdùnú yìí, like I was so much happy. Ìpí káì, èèyàn ló lẹ́bùn tó yìí, èèyàn ló gùdù tó yìí, èèyàn ló dáa tó yìí níbi àìgbọ́ Lárúbáwá rárá àti rárá, níbi àìgbọ́ èdè Lárúbáwá tọ́ọ̀lù, níbi ìyá òkúrí aláìdákanmọ́ aláìmọ̀kan bákínjáhìlì níbi ìsọ èdè Lárúbáwá. Káì, ẹ̀wọ̀n Markaz ẹ̀ kójú máa tì yín báyìí. Alhamdulillah, alhamdulillah alladhi azalla shaykhakum. Àdúgbò fọlọ́bẹ̀ ẹ̀dá tó yẹpẹrẹ àfáàyìn, ó yẹpẹrẹ rẹ̀ gidi gan, big time. Alọ́bẹ̀ ẹ̀dá yẹpẹrẹ Mudirul Markaz, wallahi alazim. Alọ́bẹ̀ ẹ̀dá yẹpẹrẹ Mudiru Markaz gidigidi. Ẹ̀wọ̀n Markaz ní gbèsè ayé yín, tí ẹ bá jáde kẹ́ ẹ máa yọ àwọn ìṣekúṣe, àwọn ìwíkúwìí, àwọn ìsọkúsọ, àwọn ìgbé tírélà kọlugi gbáǹkọ́gbì, bí àwọn igi òsè, bí àwọn igi àràbà tí Habibu gbé tírélà kọlugi àràbà Lárúbáwá, tẹ́ ẹ bá jáde kẹ́ ẹ máa yọ èyí tí mo bá fi lè gbámú nù yín tí ń sọ pé àáfàá kan nínú àwọn àáfàá ó jẹ́gi Lárúbáwá kẹ́yìn, kò bá jẹ́ oníbídà ẹgbẹ́ yín ló bá jẹ́gi èdè Lárúbáwá tí mo rẹ́ nìkan nú ẹ̀yin ọmọ tẹ́ ẹ̀ máa ń bọ́ síta sọ pé ẹ̀ ń dífẹ́ǹdì Habibu yẹn oye. So tẹ́ bá fi lè dán wò, ẹ gbóòórùn ara yín. Ẹ wo jágbajàgba tí mùdírù yín ṣe. Ẹ jẹ́ èmi fẹ́ ṣe nǹkan fún yín ọmọ mẹ́kàlì, so mo fẹ́ fún yín gift, ẹ ṣàgbẹ̀bùn mi àbẹ́ẹ̀ nígbà ni. Èmi fẹ́ bá yín ṣètò jọ́tà kan so àti báírò. Ntí mùdírù yín bá fẹ́ lọ máa sọ níta gbangba, ẹ máa bá mùdírù yín kọ làásì yẹ̀má tó bá jẹ́ èdè Lárúbáwá oye, ẹ máa bá mùdírù yín kọ Lárúbáwá sínú pépà. Mùdírù yín ò gbọ́n pa nínú èdè Lárúbáwá, ìwọ náà gbọ́. So èyí apá kínní kan tó jókòó lẹ́gbẹ̀ẹ́ yìí, observant, òun ti ń kọ́kọ́ wò pé ah, èyí tí bàbá múná lọ yìí, ṣe pé NEPA Nàìjíríà ti ní problem wa, ṣe pé NEPA Nàìjíríà ti ní problem wa, èyí tí bàbá múná lọ bí èdè Lárúbáwá báyìí. So Lárúbáwá ìṣẹ́jú 5 péré ni bàbá yín fẹ́ sọ wa. Fídíò náà tí wọ́n gé fún mi, oye tí wọ́n gé fún mi bí ìṣẹ́jú 5 mọ̀rífà tí mòdìrò fi ń sọ lọ́ba, wàláhì jagbajagba ni mòdìrò ń sọ. So jagbajagba. So ajá sọ pé challenge tá a máa ń jù sí yín pé kí Habib wa sọ Lárúbáwá ìṣẹ́jú 5, ó tiẹ̀ ti pọ̀ ju bí ìṣẹ́jú 1 àbí bí 30 seconds kan. So òun ló yẹ ká máa fi ju challenge pé kí Habib yín wá sọ Lárúbáwá 30 seconds. Ẹ gbọ́ nǹkan Lárúbáwá yìí náà, ní èdè Lárúbáwá yìí náà tí Habib sọ jáde lẹ́nu yìí pé Bukhari ò gbọ́ Lárúbáwá jíndò dáadáa torí kìí sọmọ Lárúbáwá ẹ̀hẹ́n. So mùdírù tó wá gbọ́ èdè Lárúbáwá, òun ẹ bí ṣe ń dà lọ, nǹkan lọ ní nǹkan flow ni bí omi odò, nǹkan flow ni. Àwọn ìwíkúwí àti ìsọkúsọ àti ìgbé Lárúbáwá kọlu ra wọn kàn ń tẹ̀léra wọn ní gbàgbàgbàgbà. Ẹ rò pé wọ́n ń jagun ni. Ẹ̀wọ̀n Markazi káì, wàláhì ìtìjú lágbà ni ẹ kó sí yìí, wàláhì láti èmi máa ń kàánú yín ni wàláhì. Èmi mo máa ń ẹ̀mọ̀ mo máa ń fìlè pé ah, so ṣé Markazi téèyàn náà gbà kọjá rí ìyẹpẹrẹ lélẹ́yìí? So kó wá já sí pé kó wá béèrè lọ́wọ́ yẹn pé àwọn bolè yẹn gbà kọjá kẹ́kọ̀ọ́, kí yẹn wá sọ pé Markazi ni, kó wá já sí pé irú Habib ni ó wàá máa jẹ́ overall ẹni tí ń darí Markazi. Wallahi ìyẹpẹrẹ ni. Kódà èèyàn fẹ́ lè máa wò pé èèyàn lè tẹ̀ ní máa pe Markazi máa rẹ̀ mọ́ láwọn àyè kọ̀ọ̀kan torí ìyẹpẹrẹ, àbùkù, àbùkù, àbùkù. So kó o ti lálàsí àwọn àfẹ́sìn lọ, lálàsí àwọn ìkàn nínú ìmọ̀ tó wá sí pé bàbá rẹ̀ gan ò kápá kó sọ̀rọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀. Wallahi ní kálámù tó bẹ́ẹ̀ kí wọ́n sọ pé
Ẹ wọ́n náà wá yìí rédèrèdè.
Tí wọ́n bá fi lè sọ, àwọn èèyàn ó yọ Lárúbáwá mọ́ wọn lọ́wọ́.
Mẹ́wàá bẹ́ẹ̀ náà yàfa yìí o.
Tí ó tẹ̀ wá dá nǹkan mọ̀ rárá àti rárá. Dhalil, haqir, khasis, ẹni tí ò jámọ́ nǹkan kan.
Mo kí gbogbo aráalé.
Mo kí gbogbo àwọn mùsùlùmí lápapọ̀, mo kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ kìrìsìtẹ́nì náà, mo kí yín, mo kí gbogbo àwọn oníṣẹ̀ṣe. Ẹ rí i pé tò tèmi, gbogbo ilẹ̀ Yorùbá mo kó papọ̀, kí ilẹ̀ Yorùbá má bàjẹ́, kó má dàrú ni. Ẹ rí i pé pìtìpìtì gbàásgbòs, pìtìpìtì gbàásgbòs ọ̀pọ̀ láàrin àwọn àáfàá mùsùlùmí gan, ọ̀pọ̀ láàrin àwọn àáfàá mùsùlùmí gan, ọ̀pọ̀ gan. Tẹ́mi wá ń lérò wípé àwọn ọ̀dọ́ tí wọ́n ń jáde ilé kéwú, tí wọ́n ń kàwé, tí wọ́n ń ka kéwú, tí wọ́n ń gba dókítọ̀, dọ́kítù, tí wọ́n ń gba pòfẹ́sọ̀ yìí, pé tiwọn yọmọ tó fẹ́ sun wọn, pé yọmọ fẹ́ dà, torí wípé láyé jọ́hun, àáfàá mélòó ló kàwé mọ́ kéwú? Tá a bá dẹ̀ ní parẹ́, rí i pé gbogbo ìlú tí ẹ̀sìn Islam tí wọ́n kọ́ gbilẹ̀, ó lójú ìlú tó kàwé mọ́. Nígbà tó padà pẹ́ ní padà ń fìwé kún un sọ, ọ̀pọ̀lọpọ̀ wá bá a dàgbà tẹ́tí dàgbà ńgbà yẹn tí wọn ò kàwé kún tẹ́lẹ̀ ń bẹ́sìn Islam yẹn náà bọ́ọ̀dì sí yìí, tẹ́sìn Islam yẹn kò dẹ̀ bàjẹ́ lọ́wọ́ wọn, tó jẹ́ pé nínú iṣẹ́ táwọn bàbá yìí ṣe kalẹ̀, nínú iṣẹ́ tí wọ́n ṣe, iná ti fi tó àwọn ọmọ wọn tó padà wá di pòfẹ́sọ̀ lónìí yìí, bí bàbá tẹ̀ ń wò lójú screen yìí, tó padà wá di dókítà lónìí yìí. Mi móye rẹ o, bọ̀ká pé pòfẹ́sọ̀ ni. Ṣùgbọ́n gbogbo àwọn wàhálà tí àwọn bàbá yìí ṣe sẹ́yìn láwọn tí ó kàwé tó wọn nísìnyí, tẹ̀ pé àwọn náà wọ́n rán wọn lọ, àwọn bàbá wọn náà ń lọ rán wọn. So nísìnyí tó mú bàbá yìí, àáfà yìí, tó fi ń fi Mùdírù Mọ́ríkàs tó fi ń ṣe yẹ̀yẹ́, ẹ̀rí pó ga gan, ẹ̀rí pó ga gan, dẹ̀ yọ lẹ́nu ẹ̀, ọyọ̀ gan, nítorí wípé ń yẹ̀yẹ́ aṣíwájú kan nú ẹ̀sìn Islam. Inú ẹ̀ dùn gan, ó ní wọ́n kọ́ tí fọ́nrán yẹn fóun ni. Ẹ̀rí pó dùn lẹ́nu ẹ̀, ọ̀là kọ mọ́ Mùdírù lórí pé tápẹ́rù rẹ̀ ní ọ̀wá kù ní aṣíwájú ní Agége, ilé kéwú Agége, Mùdírù Mọ́ríkàs ní Mọ́ríkàs Agége yẹn, pé kò ní wù kí wọ́n pe kó wọ́n sọ pé òun gbabẹ̀ kọjá. Ẹwà nìyẹn sí báyìí. Dẹ́mọ fẹ́ kí kinní kan ó yé ẹ̀yin ọ̀dọ́ àfà tẹ́lẹ̀ ń parí yunifásitì, parí, ẹ̀ ń gba pòfẹ́sọ̀, ẹ̀ ń gba dókítọ̀ nípa ẹ̀sìn Islam, nípa ẹ̀sìn ìwé, nípa ìwé. Èmi rò pé ẹ kẹ́ ẹ máa tún ẹ̀sìn ṣe ni. Èmi lérò wípé ibi táwọn bàbá yẹn bá kù sí, torí wípé ẹ̀yin náà lè máa, àwọn àgbàlagbà ló ń pa lóde ẹ̀mí ṣàdúrà wípé wọ́n ní tíná bá kú àfẹ́rú bojú, tọ́gẹ̀dẹ̀ bá kú àfọmọ ẹ̀ rọ́pò, tó lóyè bá kú àfọlóyè sílẹ̀. Àwọn bàbá tẹ́ ń rówó ràn yín nílé ìwé, tẹ́yìn lọlé kéwú, tẹ́ ẹ̀ka mọ́, tẹ́ ẹ̀ka mọ̀wé, tẹ́ ẹ̀ka gbogbo ẹ̀, tẹ́ gba dókítà, tẹ́ gba pòfẹ́sọ̀, ẹ rí i pé sẹ́ńlá ńlá wọ́n ṣe, iṣẹ́ ribiribi ni wọ́n ṣe. Sẹ́ńgbà tẹ́ bá wá jáde tán, sáà bàbá yìí náà lẹ́tùn wá máa fi ṣe topic tẹ́ máa fi ṣe yẹ̀yẹ́? Ṣé àwọn bàbá yìí náà lẹ́tùn máa gbé jáde tẹ́ máa yọ àléébù ara wọn? Ẹ rí i pé mi dẹ́ máa sọ fún yín pé mi ò kí ń sáfà rárá o, mi ò mọ kéwú rárá. Irùngbọ̀n yìí mo fi ṣe tànẹ́ Muhammad ní súnà mo fi ṣe, mi ì dẹ̀ kí ń sọmọ kéwú. Ṣùgbọ́n àwọn àáfàá tá à ń wò náà nìyí inú ẹ̀sìn Islam, kò sí kékeré àáfàá. Àwọn tá à ń wò náà ní lásìwájú, èwo ló wá fẹ́ yanjú nu wọn báyìí? Ìkan ò gbé kan bí òwú jàǹgó, ìkan ò gbé kan bí òwú jàǹgó. Ẹnu wọn dẹ̀ dùn wọn láwọn kìrìsìtẹ́nì náà wọ́n wọ̀ gàbádáyà, iná pọ́nbélé ni wọ́n láwọn oníṣẹ̀ṣe pé àwọn wọn fi ṣègi ìkóná. Kìrìsìtẹ́nì inú wọn mọ́, wọ́n dá síra wọn, dá sí mùsùlùmí, dá sí gbogbo ẹ̀sìn. Bẹ́ẹ̀ náà lóníṣẹ̀ṣe náà, bẹ́ẹ̀ bá gbé àrùn míì lọ́dọ̀ wọn, wọn á ní pọ̀nkan làwọn gbà, bí bàbá wọn ti láwọn gbà nù wọn yìí fara ní aráàlú, àwọn mùsùlùmí náà ni. Ṣé ńgbà tí irú àáfàá yìí tó bá wá jáde síta, tọ́lẹ́nìkan tẹ ìwé kan fóun, ó fi ránṣẹ́ pé mùdírù ṣe mistake, òun á ní kọ́ yẹ̀yẹ́ àáfàá ńlá kan tọ́jà àáfàá bíi tiẹ̀? Ẹ̀kọ́ tí mo fẹ́ ká mú jáde nìyẹn o. Èmi ò mọ kí ó dé ìmọ̀ pé mùdírù ṣe mistake àbí ò ṣe mistake. Bọ̀ǹtẹ́mi fẹ́ fàyọ́ ń bẹ̀ ni wípé ṣé pẹ̀lú iléèwé tí bàbá yìí lọ, pẹ̀lú ẹ̀kọ́ tó kọ́, pẹ̀lú ìmọ̀ kéwú tó ní, ìmọ̀ àlùkùránì, màdìtì, ìmọ̀ gbogbo tíra tí wọ́n kọ́ wọn, tọ́jà dúró ńdòpọ̀ ńlọpọlọ tó to tíra sẹ́yìn bàbà, Tọ́pọ̀ rẹpẹtẹ tó ń ṣe fídíò wájú rẹ̀. Ṣé ẹ̀kọ́ tí ó rí kọ́ nìyẹn ní gbogbo ọpọlọ tó ní? Kí wọ́n fún un ní fọ́nrán kan kó máa fi yẹ̀yẹ́ àfáà ẹgbẹ́ ara rẹ̀. Àwọn tó wá jẹ́ Kìrìsìtẹ́nì tẹ́ ń bú gbogbo ìgbà yìí, àwọn tó jẹ́ oníṣẹ̀ṣe tẹ́ nínú wọn wọ̀ yìí, ojú wo lẹ fẹ́ kí wọ́n máa fi wò yín gan? Ojú wo gangan lẹ fẹ́ kí wọ́n máa fi wẹ̀sìn Islam? Ojú wo gangan lẹ fẹ́ kí wọ́n máa fi wo àárín ẹ̀yin àfáà gangan? Ojú wo lẹ fẹ́ kí wọ́n máa fi wò yín? Ẹ dẹ̀ rí i pé ẹ ti tú àṣírí ara yín. Nígbà kan ni àwọn Christianity ni oníṣẹ̀ṣe ni wọ́n bẹ̀rù yín. Àwọn náà ti tẹ́gbà yín kalẹ̀ síta tí wọ́n ti fi ń ṣe ẹ̀yẹ́ náà. Bí wọ́n ṣe ń fi bàbá Mùdírù ṣe ẹ̀yẹ́ ń ṣe yìí, tí àwọn Christian náà bá torí wọn tó kọ́ ti fọ́nrán gbogbo tó sọ yìí, àwọn náà tó kọ́ tẹ̀lé pé tọ̀ sẹ́rí mẹ́bí àwọn ọmọ wọn ṣe ń yẹ̀yẹ́ bàbá wọn o. Àbẹ́yìn òró lọ́bẹ̀ ní àfà. Èmi ò pé bàbá Mùdírù Mọ́tíkàsì ọ̀sẹ́ o, èmi ò rí pé mi ò sọ pé wọ́n mọ kéwúké, wọn mọ kéwúké o, ṣùgbọ́n ṣé wọ́n làáfà wọn ni? Ṣé wọ́n làáfà wọn tí ọmọ jọ́ọ̀jì bàbá Mùdírù Mọ́tíkàsì pé ó rí lárúbáwá sọ, kò rí lárúbáwá sọ? Fídíò yìí gan kápẹ́bọ̀ gan bá fẹ́ ṣe pé ní tọ́sọ̀ nílò tó fẹ́ ṣe tó pé dáadáa, ọ gbọ́dọ̀ ní ọmọ kéwù kan tí ó jókòó tí àbá àfà kan lárúbáwá lọ sọ throughout. Lárúbáwá tó ní Mùdírù ọ̀gbọ́n yẹn, lárúbáwá ni wọ́n sọ throughout. Ẹni tó jókòó lẹ́gbẹ̀rẹ́ wàá máa tú sí Yorùbá. Bí lárúbáwá ẹnu tiẹ̀ náà ṣe dùn sí, àwa wò wá gbọ́. Bó o ṣe ní experience ẹ̀ tó, bó o ṣe máa sọ tó, àwa gbọ́ òun náà. Ẹ̀yin ò ṣe ẹ̀ ṣe rò ó dáadáa báyìí, a gbọ́dọ̀ pé èèyàn àfa àponú náà ẹni mọ̀ gan. Ǹjẹ́ bá wá gbéra yín síta, ẹ mọ yẹ̀yẹ́ ara yín, ẹ àlébù ara yín lẹ́yìn ọmọ wá káàkiri. Igi mọ̀ wá jìnnà sórí. Tẹ́tà fáwọn bá tiẹ̀ wá ṣe é dáa, sẹ́nu ẹ̀yìn àfa náà lọ yẹ. Nísìnyí ẹ̀yin ti ka òpin ìwé, ẹ ti kòpin kéwú, ibì kan náà lẹ́nu òfìsè bus stop. Àwọn tí ń bọ̀ lẹ́yìn ọkà jù yín lọ o. Gbogbo bó tilẹ̀ òkú àbáyọ ọmọ kéwú tó, gbogbo bó tilẹ̀ òkú ọmọwé tó, àwọn tí ń bọ̀ lẹ́yìn ò ní ẹ bá gbàdúrà láyé rẹ kó ju ọmọ rẹ lọ. Àdúrà tọmọ gbà ní pé àwọn ọmọ tí wọn náà bí, àwọn tí ń bọ̀ lẹ́yìn kí wọ́n tún ṣe ju tiyín lọ, kí wọ́n nímọ̀ ju tiyín lọ. Ipò tí Mùdírù wà, wọ́n náà fẹ́ẹ́ débẹ̀ fa, ọ fẹ́ẹ́ débẹ̀ o. Gbogbo fíìmù tẹ́ ń ṣe yìí làwọn yẹn ń bá yín kó pamọ́ ní ń record. Àṣẹlẹ̀ ní tí gbogbo yín ṣe yìí. Ìgbà táwọn tó jẹ́ tí ń bọ̀ lẹ́yìn náà bá wá dé, ẹ̀kọ́ tí náà wà lukudé tí wájú tiwọn, wọn ò ní pọ́n yín lé kankan, wọn ò ní sàpọ́nlé yín. Ìmọ̀ tọ́lọ̀ ń fi sára yín, wàhálà tẹ́tẹ́kẹ́ tó rí mọ̀ yẹn, wọ́n yẹ̀yẹ́ rẹ̀ ni, wọ́n yẹ̀yẹ́ rẹ̀. Yín náà ní jọjú. Ọmọdé tó bẹ̀rẹ̀ tó ń wò dé àgbà, àwọn tó bọ̀ lẹ́yìn, millions of people are looking at you. Ìwọ nìkan ni wọ́n ń wò di Mùdírù báyìí, ló ń wò pé kọ̀mọ́ kí wọ́n mọ kéwú, kọ̀mọ́ arábù ọmọ arábù. Billions of people ń wò wọ́n gangan báyìí, wọ́n ń wò ẹ́. Wíwò tí wọ́n ń wò ẹ́ yẹn, ìgbà tẹ́sí tí wọ́n bá jáde yóò ju ti Mùdírù lọ. Ẹ̀rí nǹkan bẹ́ẹ̀ yẹn lèmi fi ń sọ wípé kóńkálukú ọ̀tẹ̀ra mẹ́sìn, ẹ má jà fún àkó gbé yín lùgbó. Ìwà ọ̀pọ̀lọpọ̀ nù wọn ò dáa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà yìí, òyí tó ṣe é sàríkọ́ṣe nù wọn ọ sọ wọ́n, èyí tó ṣe é sàríkọ́ṣe nù wọn sọ wọ́n. Wáàsí tí wọ́n ń ṣe jáde ní kẹ́yìn ọ tẹ̀lé. Ọ̀pọ̀lọpọ̀ ìwà wọn ò ṣe tẹ̀lé. Ẹni Kìrìsìtẹ́nì ọ̀dà, oníṣẹ̀ṣe ọ̀dà, ṣé kò wá rà kọ̀ jẹ́ ká máa rápẹ̀rẹ̀ rere lára tiyín? Ṣé àpẹẹrẹ rere ṣé ìyẹn kò yẹ kó máa hàn lára tiyín? Táwọn Kìrìsìtẹ́nì bá tún wá gbárù léwu lẹ́ẹ̀fù yìí mú, tó oníṣẹ̀ṣe bá gbá mú, wọ́n tún máa fi condemn ẹ̀sìn Islam ni, wọ́n máa fi condemn ẹ̀yin àfáà. Ẹ̀yin ò ronú lọ́bẹ̀ ni. Ẹ dákun tó rọlẹ́, mọ́ bínú tó rọlọ́. Ẹ̀yin tẹ́ máa ń pè mí ní gbogbo gbà wípé ẹ ò mọ bẹ́ẹ̀ ṣe subscribe, ẹ dákun, ọkàn mi ti fún mo ti rántí. Fídíò táwọn èèyàn jẹ́ káwọ́ sàlẹ̀ pátápátá lọ́wọ́ ọ̀tún àárín tí wọ́n kọ subscribe sí, SUBSCRIBE, subscribe. Ẹ jẹ́ ká fi ká tẹ̀ lórí, yóò paradà, yóò di subscribe, SUBSCRIBED, yóò wá gbé aago kékeré kàṣẹ́gbẹ́ dín yẹn. Ẹ fọwọ́ ti aago yẹn, aago yẹn á paradà á di aago 3, á wá tò wá látòkè wá sálẹ̀. Iṣẹ́ ti kọjọ́ wọ̀ tún fóònù yàbọ̀ wà láfíà. Èyí tó wà lókè pátápátá ní kátẹ̀. Wọ́n kọ AWS sẹ́gbẹ̀ẹ́ rẹ̀, wọ́n kunu rẹ̀ ní dúdú tàbí funfun bí fóònù mi. Tá a bá ti tẹ̀ ẹ́, notification nìyẹn. Ìtanilólobó láti gbà yẹn o. Ní kété táwọn fúnra wa bá ti ń jáde, tí live ń jáde, tá à ń gbé short jáde, táwọn èèyàn ń comment, tí wọ́n reply to comment, ẹ̀yin ló máa jẹ́ ní àkọ́kọ́ tí àkọ́kọ́ máa rí. Ẹ ṣé gan. Ẹ jẹ́ ká subscribe. Ẹ wá jẹ́ ká tẹ̀síwájú, ká wo bọ́rọ̀ ṣe ń lọ.
Tá a bá ń sọ̀rọ̀ nípa ẹ̀sìn nílé ayé tá a wà yìí tàbí nílẹ̀ Yorùbá, tá a ń sọ̀rọ̀ nípa ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta tó wà nílẹ̀ Yorùbá. Tá a bá ń sọ̀rọ̀ nípa ẹ̀sìn oníṣẹ̀ṣe, tá a bá ń sọ̀rọ̀ nípa ẹ̀sìn Christianity, tá a bá ń sọ̀rọ̀ nípa ẹ̀sìn Islam, tẹ́ bá bi àwọn oníṣẹ̀ṣe, wọ́n oníṣẹ̀ṣe ló dáa jù. Tẹ́ bá bi àwọn Kìrìsìtẹ́nì, wọ́n ní Kìrìsìtẹ́nì ló dáa jù. Tẹ́ bá bi àwa mùsùlùmí, wọ́n lẹ́sìn Islam ló dáa jù. Mùsùlùmí tó wá pọ́n tiẹ̀ dédé bi wípé wọ́n lẹ́sìn àlàáfíà, the religion of peace in the Islam, pé wọ́ọ́rọ́wọ́ ló wáyé o, kò dẹ̀ mógun dání, kò mú wàhálà dání. Kí n máa fẹ́ fàyọ fún wa, ẹ̀sìn yìí ẹ̀ ń pé ẹ̀sìn àlàáfíà ni, ẹ̀sìn àlàáfíà ni, pé kò sẹ́sìn míì láyé àtọ̀run tó ní àlàáfíà tẹ́sìn Islam. Ẹ̀yà fanẹ́ lẹ́ ń sọ bẹ́ẹ̀ fún wa. Ṣùgbọ́n kí ló dé tó yẹ pé kò sálàáfíà láàrin ẹ̀yìn àfa àfa sáfà kò sálàáfíà, ẹgbẹ́ díìnì sí díìnì kò sálàáfíà, àwọn àfa ìlú kan sáfà ìlú kejì kò sálàáfíà, àwọn ìjọ kan síjọ kejì kò sálàáfíà. Ẹ wá wo àwọn orílẹ̀-èdè tí mùsùlùmí bá ti pọ̀, kí lè rí tí pọ̀ ń bẹ̀? Wàláhì ogun ni, ogun ni ṣá. Ká fi wé orílẹ̀-èdè tá a wà yìí gangan, Boko Haram ni o, bandit ni o, metasini ni o, terrorist ni o. Ẹ dákun tó lọ́bẹ̀, jẹ́ ká sòótọ́. Ṣé Christian ni wọ́n ń bá ń bẹ̀ ni? Sóníṣẹ̀ṣe wọ́n ń bá bẹ̀ ni? Àbá mùsùlùmí? Mùsùlùmí gbogbo wọn. Alukurani wọ́n gbé dání, Allah Akbar ẹni gbogbo wọn ń pariwo. Ibo làwọn ń báyé yìí lọ? Dẹ́wọ́ fọ́nrán àáfàá tẹ̀ ń wò yìí, fọ́tò àáfàá tẹ̀ ń wò yìí. Mo fẹ́ ká play fọ́nrán yìí, ká jọ gbọ́ létí, ká wá mọ̀ tá a máa sọ lé lórí. Ẹ jẹ́ ká jọ play rẹ̀, ká jọ wò. Ẹ mọ̀ pé mi ò kí ń gbèsè wá fún wa o, ẹ̀kún mi rẹ̀ máa ń gbé wá fún wa tó máa ṣẹ́dá lé dáadáa báyìí. Ẹ̀kún ni mi gbàbọ̀ wá rí. Mo fẹ́ ká kọ́ ẹ̀kọ́ níbi fídíò tá a fẹ́ wò yìí. Àwa tá a jẹ́ mùsùlùmí, àwa tá a jẹ́ Kìrìsìtẹ́nì, àwa tá a jẹ́ oníṣẹ̀ṣe, sòfà tó jẹ́ pé ọmọ Yorùbá ni wá, ẹ jẹ́ ká fi fọ́nrán yìí ká fi kẹ́kọ̀ọ́. Kí ni wọ́n ń pè ní àwọn, kí ni wọ́n ń pè ní bàbá nílẹ̀ Yorùbá? Àwọn tó bí wa náà ń pè ní bàbá, tàbá àwọn tó jù wá lọ nínú ayé yìí náà ń pè ní bàbá. Tá a máa ń sọ̀rọ̀ yìí pé àwọn imams, àwọn alfas, àwọn pastors, àwọn olúwawo, ẹ rí i pé àwọn aṣíwájú ẹ̀sìn kọ̀ọ̀kan ni mo dárúkọ yẹn, aṣíwájú ẹ̀sìn ni wọ́n. Ǹjẹ́ ó yẹ kí àwọn tó ń bọ̀ lẹ́yìn, akàwé ju àwọn àgbà lọ ni, akakéwú ju àwọn àgbà lọ ni, àká tó wọn ni, àká dédé ni, sọ yẹ kó mọ yẹ̀yẹ́ àwọn bàbá wọn? Sí ó yẹ kí wọ́n àwọn àáfàá inú ẹ̀sìn Islam tẹ́sẹ̀ ń jáde skul, tẹ́sẹ̀ ń jáde lé kéwú, táwọn náà ń dá dúró, ṣé ó yẹ kí wọ́n mọ yàkàyàkà àwọn tí wọ́n bá wájú kí wọ́n máa bú wọn, kí wọ́n máa fi wọ́n ṣe ẹ̀yẹ, kí wọ́n máa fi wọ́n ṣẹ̀sín ni, àbí kí wọ́n máa pọ́n wọn lé? Ẹ lè lọ́pọ̀lọpọ̀ ẹlòmíì lọ fún ìwé tẹ̀yìn ti kà, fún kéwú tẹ̀ ti kà dé pòfẹ́sọ̀, dé dókítọ̀, tó yẹ pé àwọn míì ọgbà nù wọn nínú àwọn àgbàlagbà yìí. Sọ yẹ kí àwọn ọmọdé yìí ká máa fi wọ́n ṣe yẹ̀yẹ́, kí wọ́n mú wọn gẹ́gẹ́ bí òkà àbọ̀wọ́, ká máa fi wọ́n ṣeré bó ti ṣe wù wọ́n, ká máa pẹ̀gán wọn? Ẹ dẹ̀ rí wípé àwọn ẹ̀sìn tẹ̀ ń fojú wò pé wọn ò ládìjẹ́ náà yìí, pé náà wọ́n wọ̀ á. Tá a bá gbé àwọn nǹkan tí ẹ ń ṣe wò bí ẹ ṣe rí láàrin ara wọn, ẹ rí i pé ìṣesí wọn dáa ju tẹ̀yìn àáfàá yìí lọ. Ńláyé yìí, àwọn oníṣẹ̀ṣe wọ́n ti sọ̀rọ̀ yẹn létí mi rí, wọ́n ní àìláṣọ lọ́rùn pàká ó tó àpéwò fọmọ eriwo. Èmi ò wá mọ tí a ń pè ń pàká, èmi ò mọ tí a ń pè lọ́mọ eriwo, ṣùgbọ́n bó ṣe yé mi sí túmọ̀ rẹ̀. Ẹ jẹ́ ká fi wé tẹ̀sí Islam kún wọn ní wípé àìláṣọ lọ́rùn chief imam, ìmáàmù àgbà fún gbogbo ìlú àtàgbègbè rẹ̀, kò wá ní aṣọ lọ́rùn. Wọ́n ní ṣé kò tó àpéwò fáwọn àfáà ni, fáwọn ọmọ kéwú, kí wọ́n máa dáwó jọ, kó ń kálukú ọmọ wọn gbọ́ ọ̀nà tí ó fi rówó lọ́nà rọrùn, Kí ìmáàmù àgbò ní aṣọ lọ́rùn, kó nílé, kó ní mọ́tò tí ọmọ gùn, kọ́kàn rí ọ balẹ̀, kí jíjẹ mímu ó nira, kún ó fún ìyàwó tó bá da ẹlẹ́hàá tàbí kẹ́lẹ́hàá tó pé méjì kó pé mẹ́ta. Ìní òwe yẹn túmọ̀ sí lọ́dọ̀ àwọn oníṣẹ̀ṣe wípé àìláṣọ lọ́rùn pàká ó tó àpérò fọ́mọ eriwo. Àìláṣọ lọ́rùn pàká ó tó àpérò fọ́mọ eriwo, tí fi ń túmọ̀ sí wípé pàká yẹn fẹ́ẹ́ jẹ́ oyè tó ga jù nínú àwọn oníṣẹ̀ṣe. Bí mo ṣe rò ó ní, ẹ̀yin oníṣẹ̀ṣe, dáríjì mi o, àfi ń sọ̀rọ̀ ni, àfi ń kọ́gbọ́n náà ni. Mo fẹ́ lérò pé oyè tó ga jù nínú oyè oníṣẹ̀ṣe nìyẹn, pé nítorí wàá fi wá mú pàká tí ò láṣọ lọ́rùn, tí ò nílé lórí, tí ò fi mọ́tò lògbà, tí ò níyàwó lé, tí ò bímọ, tí ò ṣe táwọn ẹgbẹ́ ń ṣe, wọ́n wá fi ń yé wa pé ṣé kò tó àpéwò fáwọn ọmọ eriwo ni, tí fi wá ń túmọ̀ sí wípé àwọn ọmọ eriwo yẹn ni àwọn olùjọ́sìn lẹ́yìn pàká. Ipò tó tí wọ́n dorí kodò pé bá síwájú wa ṣe wà yí ọ̀dà o, gbogbo ọ̀nà ní kárìn ká tọ́jú aṣíwájú wa. Ìnìtumọ̀ ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn. But ẹ̀sìn Islam ò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀. Dẹ́n ká tó tó lọ síwájú, ká fi wo tàwọn Kìrìsìtẹ́nì, àwọn tẹ́ ń pé náà wọ́n wọ̀ yìí, náà wọ́n wọ̀ yìí, kò sí pásítọ̀ kan tẹ́ ẹ lè rí táwọn ọmọ ìjọ kí ń tọ́jú. Kò sí pásítọ̀ ẹyọ kan tẹ́ ẹ rà àwọn ọmọ ìjọ kọ́mọ fi ṣẹ̀sín. Kò sí pásítọ̀ ẹyọ kan tẹ́ ẹ lè rí láyé tí wọ́n wá gbé ẹ̀yẹ rẹ̀ síta àwọn ọmọ ìjọ wọn tí wọ́n máa fi ṣẹ̀sín. Ẹ̀ lè ẹ́ bàbá pàdé tí pásítọ̀ bá tayọ àyè rẹ̀, ẹ̀ lè ẹ́ bàbá pàdé. Àwọn dẹ̀ máa ń sáré fáwọn ọmọ ìjọ wọn ní báwọn ọmọ ìjọ wọn ṣe lọ lú òyìnbó, bí ó ṣe wọ Canada, bí ó ṣe lọ, bí ó ṣe lọ, tó máa yí pé tó bá dáa fún wọn tán, wọ́n ń bọ̀ wá rántí ìjọ. Báwọn ṣe ń sáré ẹ̀ nìyẹn. Ń ló mú káwọn Kìrìsìtẹ́nì náà tí a bá ṣẹ̀ dá ṣọ́ọ̀ṣì kalẹ̀, tí ṣọ́ọ̀ṣì ń kún wẹ́rẹ́, tí ń kún wẹ́rẹ́, tí ń kún wẹ́rẹ́, tọ́bẹ̀ kún dáàyè kan, kò sí tí wọ́n kọ̀ fi lélẹ̀ ju wípé salary wo ni pásítọ̀ ọmọ gbà lówó oṣù. Wípé tí pásítọ̀ bá gba owó oṣù, kọ́kàn rẹ̀ ó balẹ̀, ìjọ ò lè dúró dédé. Ẹni tí ó wà lídìí wọn ètí jẹun, kò láṣọ lọ́rùn, kò ní létí ń gbé. Bó o ní ìjọsìn ṣe fẹ́ rọrùn? Bó o ló ṣe fẹ́ rántí àwọn ọmọ ìjọ? Òun wọn kọ́ sáré. Bí ọkàn pásítọ̀ ṣe balẹ̀ ni wọ́n kọ́kọ́ sáré. Tọkàn pásítọ̀ bá ti balẹ̀, pásítọ̀ náà nígbàgbé àwọn ọmọ ìjọ. Gbogbo bí wọ́n bá ní ọwọ́ jà sí, èyí tí ò níṣẹ́ lọ́wọ́ yóò máa bá rin ọ̀nà ṣẹ́. Èyí tó jẹ́ ẹnjìníà nù ṣọ́ọ̀ṣì, wọ́n wá wọn tó wà lábẹ́ wọn tí ò níṣẹ́ kankan lọ́wọ́, wọ́n kó sábẹ́ rẹ̀. Èyí tó jẹ́ mẹkáníìkì, wọ́n kó wọn sábẹ́ rẹ̀. Èyí tó jẹ́ nọ́ọ̀sì, wọ́n ká wọn sábẹ́ rẹ̀. Bí wọ́n ṣe ń ṣe pẹ̀lú ara wọn nìyẹn. Àyín àfáà dẹ̀ ń sọ pé náà gbogbo wọn wọ̀, ìwà wọn ló sì da ìyà. Wọn rántí ara wọn, wọ́n rántí ara wọn fún rere. Àwọn ọmọ ìjọ wọn tí ò níṣẹ́ lọ́wọ́, tí wọ́n bá gbọ́ pé ìjọba fẹ́ gbàyàn síṣẹ́, kó kìkì ó tó kàn, àwọn ti fill fọ́ọ̀mù, pásítọ̀ ti bá àwọn ọmọ rẹ̀ submit. Bí ìjọba bá ń wé èèyàn 100, bíi mẹ́rin márùn-ún ọ̀wá láti inú ṣọ́ọ̀ṣì. Gbogbo àwọn nǹkan rere rere táwọn ń ṣe nìyí. Tí wọ́n bá gbọ́ pọ́nà lóyìnbó sí, pásítọ̀ ò lè lọ, yóò wọ́ọ̀kì àwọn ọmọ ìjọ rẹ̀ bíi mẹ́ta mẹ́rin kún bọ́ọ̀lù òyìnbó. Yá gbogbo ọ̀nà táwọn ń rìn nìyí. Èyí tó níṣẹ́ tó dúró dáa láàrin wọn, bóúnjẹ ní ń tà ní tó ní big restaurant, àwọn tí ò níṣẹ́ nù ṣọ́ọ̀ṣì, wọ́n ní kó kó wọn mọ́ra, kó wọn bá sọmọṣẹ́, kó máa fa bọ́, kó máa bá serve oúnjẹ, kó máa tún bá tún gbogbo nu restaurant ṣe, kó máa bá fọṣọ, kó máa bá lọṣọ. Gbogbo nǹkan yìí làwọn fi ń ranra wọn lọ́wọ́. So àwọn tí ò wá níṣẹ́ nù ṣọ́ọ̀ṣì, wọ́n máa dínkù. Àwọn tọ́kàn wọn ò balẹ̀, wọ́n máa dínkù. Nínú èèyàn bíi 100, wọ́n máa dín wọn kù díẹ̀díẹ̀, wọ́n máa bá wọn wáṣẹ́. Ìgbà tí bá fi tó ọdún mélòó, oṣù mélòó, àwọn tí ò ní níṣẹ́ nu wọn ò ní pọ̀ mọ́. Àwọn tó níṣẹ́ ò ti pọ̀ rẹpẹtẹ. Àwọn tí wọ́n tó ràn lọ́wọ́ yẹn náà ló tún gbẹ lómi sábẹ́. Báwọn ṣe rìnrìn àjò nìyẹn. Ẹ̀yin àfáà dẹ̀ tẹnumọ́ pé iná wọn sáwọ̀. Èmi ọ̀já yẹn o, torí mi ìkàlù kúránì mọ́ sí mi gbọ́. Ṣùgbọ́n gbogbo àwọn ìwà rere, ìwà rere táwọn Kìrìsìtẹ́nì ń wù, gbogbo àwọn ìwà rere, ìwà rere táwọn oníṣẹ̀ṣe ń wù, ṣé bẹ́ẹ̀ ni àwa tá a jẹ́ mùsùlùmí, tá a jẹ́ ìmáàmù, tá a jẹ́ àfà, ṣé bẹ́ẹ̀ làwa ń wù sára wa? Ṣé bẹ́ẹ̀ là ń wù sáwọn ọmọ mọ́ṣáláṣí? Ṣé bẹ́ẹ̀ là ń wù sáwọn mùsùlùmí ẹgbẹ́ wa? Ẹ́ Ṣé bẹ́ẹ̀ là ń wù ú sí àwọn mùsùlùmí ẹgbẹ́ wa? Mo fẹ́ ká wo fọ́nrán àáfàá kan, àáfàá ńláńlá kan tó sọ̀rọ̀ nípa àwọn Kìrìsìtẹ́nì. Mo fẹ́ ká wò, ká gbọ́ ọ látẹnu àáfàá.
Wọ́n tó máa gbàgbẹ́ pé àwọn Kìrìsìtẹ́nì náà ń gbà tí wọ́n ti ń gbé wàhálà àwọn kìíní yìí pọ̀ ọ̀dà, wọ́n sì fẹ́ fún wa jẹ tó ń wòye sáhùn. Ẹ gbọ́, wọn ò láhùn. Àwọn Kìrìsìtẹ́nì yìí láhùn. O ò lè rí Kìrìsìtẹ́nì kan kọ́ láhùn.
Ẹ ń gbọ́.
Èyí tó bá láhùn kì í sọmọ lẹ́yìn Jésù ni.
Ẹ̀yẹ bá ní wọn lọ́rẹ̀ẹ́ ọ̀ gbádùn.
Bọ́ ọ bá ní Kìrìsìtẹ́nì lọ́rẹ̀, ọ gbádùn ẹ̀.
Ẹ ti gbọ́.
Bọ́ ọ bá ní Kìrìsìtẹ́nì lọ́rẹ̀, wọn à ní dà ọ́. Bọ́ ọ bá ní mùsùlùmí lọ́rẹ̀, ọ sàgbákù.
Tọ̀.
Ọ̀gbọ́. Bí wọ́n àti mùsùlùmí bá jọ wà ń bisẹ́, yóò máa hàn ó lé mọ̀. Tó bá pàdé Kìrìsìtẹ́nì ń bisẹ́, yóò sì ọ bí ọmọ ìyá.
Allahu Akbar.
Àwọn Kìrìsìtẹ́nì ní àwọn ìwà kan tọ́já sí wípé kò sí lọ́dọ̀ àwa tá à ń jẹ́ mùsùlùmí. Ẹ má wí pé à ń downgrade ẹ̀yin mùsùlùmí, ó tó ká downgrade yín, ìwà tí yín náà dáa. Bá a bá kọ́ ẹ̀sìn lọ́wọ́ ọmọlẹ́yìn Kìrìsìtẹ́nì, ọmọlẹ́yìn Jésù, tá a bá kọ́ ẹ̀sìn lọ́dọ̀ wọn, tá a kọ́ ẹ̀sìn wọn, ẹ jẹ́ á kọ́ ìwà lọ́dọ̀ wọn ká fi kún ẹ̀sìn tiwa. Kílẹ̀ tá a lè mú wà lọ́dọ̀ wọn ká ẹ̀kọ́ ẹ̀sìn wa? Àwọn ní tààwùnù.
Wọ́n máa ra wọn lọ́wọ́.
Àwa lọ́lọ́run sì sọ̀rọ̀ ń kókò wa ta'awanu 'alal birri wat taqwa, ẹ̀sìn ìrànlọ́wọ́ fúnra yín lérí ìbẹ̀rù Ọlọ́run àti dáadáa. Ẹ má rara yín lọ́wọ́ lérí ẹ̀ṣẹ̀ láti ba nǹkan jẹ́. Àwọn ọmọ mùsùlùmí nìsín, tá a bá ran ẹnìkan lọ́wọ́, á ràn lọ́wọ́ against mùsùlùmí ẹgbẹ́ rẹ̀ tóun náà fẹ́ jẹ imam.
La ilaha illallah. Láti fi bàtẹ nìkan jẹ́.
Láti ba tẹnìkan jẹ́. Á ràn lọ́wọ́ against mọ́sálásí kan tẹnìkan kọ́, tọ́ka ẹsẹ̀ wá ara lẹ̀ tiẹ̀, tó sì bá tọ̀hún ti ń kọ́ lọ́wọ́ ni òun náà ara lẹ̀ síbẹ̀ ni. Tọ́wọ́ fẹ́ di wàhálà, á wà rí olówó tí ọ̀nà tọ̀hún lọ́wọ́ gbé ẹ bọ́ gbé dìde yàrá nso gbogbo tí ọba gbà láfún wa eléyìí wọ́n padà wó yìí tó ọba wọn ni. Gbogbo orú àwọn ọ̀nà wrong place ni mùsùlùmí máa náwó sí. Àmọ́ àwọn Christian, ojú ẹ̀ ni wọ́n máa tẹ dáadáa wọn sí. Ọ̀gbọ́, wọ́n wá ní ọwọ́ rẹ púpọ̀ àwọn Christian, wọ́n ní ojú àánú púpọ̀, wọ́n sì máa nífẹ̀ẹ́ ara wọn. Táwa mùsùlùmí yìí nífẹ̀ẹ́ ara wa, àwọn máa ṣàánú ara wa, táwa mùsùlùmí yìí ṣàánú ara wa. Àwọn máa ṣe dáadáa fúnra wọn, táwa mùsùlùmí ò ní ṣe dáadáa fúnra wọn. Àwọn èyí gbéra wọn lẹ́sẹ̀, táwa mùsùlùmí máa gbéra wọn lẹ́sẹ̀. Ọgbọ́, wọn wá ní kí wọ́n máa fẹ́ kí mùsùlùmí ó jẹun àwọn.
Some people invest their money into market.
Àwọn pa adìyẹ abẹ́ran àìlérí èyí òun náà túláàsì kọ́ ni kí a bá wọn pa, wọ́n lè pa á fúnra wọn. Ọlọ́run ọ̀sọ́nù Al-Qur'ani yìí pé àbí tí wọ́n bá fi ọwọ́ ara wọn pa, bá fọwọ́ ara wa pa á fún wọn ni wọn la tó lè jẹ́ ló tó dẹ̀tọ́ fún wa. Wa ta'amu alladhina utul kitaba hillun lakum wa ta'amukum hillun lahum. Ọlọ́run ọ̀sàròyé ká bá wọn pa àbí ká má bá wọn pa. Onídìí kọ́ ẹsẹ̀ mọ́ wá pé ẹ̀yà Joshua tọ èmi ní ba ẹ jẹun ọdún yìí àbí èmi ní ba yín pé ẹran, kò ní ìdí kọ́ ọba pa. Ọgbọ́, kò ní ìdí ọba pa. Ṣé gbogbo ilé oúnjẹ tó ń lọ tó ń ti lè jẹun ní ọjà sí pé mùsùlùmí ní ń pa ẹran wọn?
Bẹ́ẹ̀ ni bàbá.
Gbogbo etí tó ti ń jẹun, ṣé mùsùlùmí ní ń pa ẹran wọn?
Ọmọ ẹni tí ń pa.
Ọgbọ́, oúnjẹ ẹtẹmẹ eighty, oúnjẹ ṣé mùsùlùmí ní ń pa ẹran gbogbo ẹ̀? Táwọn ni wọ́n ń pa adìẹ gbogbo ẹ̀. Adìẹ mi bẹ sọ pé jìnnì ní ń pa. Ṣé jìnnì ó ṣe bísímìláì ni? Ìwọ ló ṣe bísímìláì tó o bá fẹ́ jẹ tiẹ̀.
Wàá dẹ́ra wàá jẹ́.
Wàhálà wà jẹ, wàá ṣe bísímìláì kó tó jẹ. Samilaha qabla an ta'kula.
Masha Allah.
So bí Kírísítẹ́nì bá pa ẹran fúnra rẹ̀, àbọ̀ pa adìẹ fúnra rẹ̀, tó bá gbé ilé oúnjẹ rẹ̀ lérí, ṣe bísímìláì fúnra rẹ̀ kó o tó jẹ. Túláàsì kọ́ ni kó o tún lè gba ọ̀bẹ ọmọ báwọn dú adìẹ káàkiri gbogbo àdúgbò wọn. Gbogbo èyí wọn ṣe ìlòkọ rẹ̀, ká sì ṣe kíkí wọn, ká ṣe táníyà wọn, ká ànáhà wọn, ká kí wọn pé wọn kú ọdún ní ọ̀túnlákọ̀hún níjọ́ Thursday. Á kí àwọn Kìrìsìtẹ́nì wípé happy Christmas. So á kí wọn, á kí wọn pa sọ̀pọ̀lọpọ̀ ọdún, á dẹ̀ ṣàdúrà fún wọn. Àwọn náà kí àwa náà níjọ́ táwa náà bá ń ṣe ọdún tiwa.
Bàbá àná tó mọ yìí wa Níjẹ̀ tásà pátá wa ń bí wá sí ọkùnrin Kírísítẹ́nì kan gbà tó dé, ńgbà tí ó sọ̀rọ̀ abalágége, ó lẹ́yìn mùsùlùmí ẹ̀ tó mọ iyì rẹ̀ tó àwọn.
Bẹ́ẹ̀ ni.
Wàláhì, Kírísítẹ́nì ló wí bẹ́ẹ̀.
Lọ́dọ̀ àfa àmọ́fà mi sí bẹ́ẹ̀ ni.
Bàbá ńlá rìsáàtà ni wọ́n, rìsáàtì wọn kọjá nù Kùránì lásán. Wọ́n ń ṣe lébi àdìsí, wọ́n ń ṣe káàkiri àgbáláyé.
Allahu akbar.
Wọ́n lẹ́yìn ẹ wá jáfa àtẹ̀jẹ́ mùsùlùmí ẹ mọ ìyàwó aláyé tó àwọn táwọn jẹ́ Kírísítẹ́nì.
Bẹ́ẹ̀ ni, ń gbọ́ ọjà sí pé ọ̀dọ̀ wa ọ̀tẹ̀ pọ̀, ọ̀tẹ̀ pọ̀ ní Ìsìlámù púpọ̀ àti kórìíra albagbọ́ ó ti wà ọ̀pọ̀ nínú Ìsìlámù púpọ̀. Ọ̀tẹ̀, tẹ̀m̀bẹ̀lẹ̀kun, ìkórìíra, ọ̀rọ̀ ẹ̀yìn, ìwà Abú, àìgbà fúnra ẹni, gbogbo ẹ̀ nínú Ìsìlámù, gbogbo àwọn àdọ̀tí tá a sọ yìí, àwọn àràzá ìlú akhlaq nínú Ìsìlámù, gbogbo ẹ̀ lọ́lẹ̀ fi ṣe ibùgbé rẹ̀. Ẹni tí ìwà sẹlẹ̀sìn wa, òun lọ́ mọ ìyẹn jù wa lọ. Àwa ìbínú ara wa, A sì ń fi ìbínú ara wa, a fi ń dọ̀tí Ìsìlámù tàbí lọ́wọ́.
La ilaha illallah.
So bí o ti rí nù, káwọn ọmọ ya wa kìrìsìtẹ́nì wọn kò múra ọdún, Ọlọ́run jẹ́ aṣọ pọ̀lọpọ̀ ọdún láyé. Tá a bá kó mi yín, à ń bọ̀ síbi new year. Òtí ìbá méjèèjì náà la máa fa wàhálà lérí ẹ̀, àmọ́ kálukú náà ti gbọ́ yóò kò sẹ́ni tí ó bá fa wàhálà mà. Èyí tẹ́ bá tún bá tún wí kàtàkàtà lérí social media, òun tún wá ní tí yóò jẹ nìyẹn.
Ẹ kálẹ́. Mo kí gbogbo àwa mùsùlùmí lápapọ̀ káàkiri gbogbo àgbáyé. Mo kí wa nílẹ̀ Yorùbá, mo kí wa dé diaspora. Ilé wa náà wa kò ní bàjẹ́, jíjẹ mímu wa kò ní nira. Mo kí àwọn bàbá wa ọba aládé nílẹ̀ Yorùbá. Ọlọ́run ọba kò ní bà ilẹ̀ Yorùbá jẹ́, ilẹ̀ Yorùbá kò ní dàrú. A ò ní rógun, a ò ní rí wàhálà, ìjà ẹ̀sìn a ò ní rí, ogun abẹ́lé ò ní jà wá, ogun ìta ò ní kó wa lọ, àmì àṣẹ. Mo kí gbogbo àwa mùsùlùmí lápapọ̀, mo sí fìlà fún gbogbo àwọn bàbá mi orí adé. Mo kí gbogbo àwọn àfáà mùsùlùmí lápapọ̀, mo kí gbogbo àwọn àfáà mùsùlùmí, mo kí gbogbo àwọn pastors, mo kí gbogbo àwọn oníṣẹ̀ṣe káàkiri ilẹ̀ Yorùbá pátápátá, nítorí wípé ètò tèmi ilẹ̀ Yorùbá ló dálé lórí. Bí ilẹ̀ Yorùbá kò sì ṣe ní bàjẹ́, bí ilẹ̀ Yorùbá kò ti ṣe ní dàrú, bí wọn ò ti ṣe ní fi eléyìí àbí tọ̀hún da ilẹ̀ Yorùbá rú, tí wọ́n ń jẹ́ pé tí wọn ò ní lo ẹ̀sìn tàbí ìwé tàbí ìwá tàbẹ́yìn kan tí wọ́n á fi dá wàhálà kalẹ̀ sílẹ̀ Yorùbá, láti falẹ̀ Yorùbá sẹ́yìn, láti dá ogun kalẹ̀, láti dá fìtínà kalẹ̀, láti sọ wá sóko ẹrú, láti kó wàhálà bá wa nílẹ̀ Yorùbá, láti fà wá sẹ́yìn lọ́nà gbogbo níbi gbogbo. Ńlọ jẹ́ kí ròmí yìí máa jáde lóòrèkóòrè. Mo fi sọ wípé ẹ̀sìn tẹ ètò tèmi ò dúró lórí ẹ̀sìn kan, gbogbo ilẹ̀ Yorùbá pátápátá, gbogbo tó wà ilẹ̀ Yorùbá lèmi ṣètò lé lórí. Tàbá wá rí ní tó bá fẹ́ yingin, ó yẹ ká pàkíyèsí ara wa sí i. Tàbá wá wò lọ tá a wò bọ̀ láyé tá a wà lónìí, ṣe rí wípé káàkiri àgbáyé pátápátá, kódà tó fi kó lórílẹ̀‐èdè yìí, wàhálà wa tá à ń pera wa ní mùsùlùmí, tá à ń ṣẹ̀sìn Islam yìí, wàhálà wa pọ̀, wàhálà wa ó pọ̀, fìtínà wa pọ̀, ìdàlúrú wa pọ̀. A jẹ́ kí gbogbo àgbáyé ó nísinmi, a jẹ́ kó orílẹ̀-èdè ó nísinmi, kódà tó fi délùú sílùú kò sísinmi mọ́ lórí íńtánẹ́ẹ̀tì. Bẹ́ẹ̀ ti ń gbọ́ pé àwọn díìnì yìí ń bá díìnì yìí fà á, ẹ máa gbọ́ pé àáfàá kan ń bá àáfàá kan fà á, lẹ́ẹ̀ máa gbọ́ pé àwọn ìjọ Ìsìláàmù kan wọ́n ń pè àwọn kan súnmọ̀mí, àmì ọmọ tó máa súnmọ̀mí, wọ́n ń pa àwọn kan báńdíìtì, wọ́n ń pa àwọn kan Boko Haram. Tẹ́ bá wá wọ́wọ́ gbogbo wọn, àlùkùránì náà lẹ́ẹ̀bàá, Allahu Allahu náà gbogbo wọn ń pariwo, ìbọn ní lọ́wọ́, ìdá ní lọ́wọ́, ọ̀bẹ ní lọ́wọ́ yìí. Ní tó wá yáyàn lẹ́nu fún tiwọn sí ni pé tí wọ́n bá dáyàn dùbúlẹ̀ báyìí, bisimilayi náà wọ́n ṣe tuntun tó fi dú wọn. Tá a ti bá pàdé lórí íńtánẹ́ẹ̀tì tí ìdíkú bóyá pé wọ́n ń parọ́ rẹ̀. Tí wọ́n bá lọ lóòlù, tí wọ́n lọ capture wọn bẹ́ẹ̀, láì ṣẹ̀ wọ́n, láì rò wọ́n, wọ́n dẹ̀ làlú yẹn rú, wọ́n pa àwọn kan, wọ́n kọ́ àwọn kan, wọ́n dà àwọn kan papọ̀ mára wọn, wọ́n sì máa dú àwọn kan láìfìlè bá tá máa wò wọ́n. La ilaha illallah Muhammadu rasulullah sallallahu alaihi wasallam. Tí omi ọ̀dẹ̀ máa bọ́ lójú èèyàn pé a Allahu yìí náà, wọ́n dẹ̀ máa pariwo Allahu Allahu, Allahu akbar, Allahu akbar, Allahu akbar. Háì, bó la wá ń bá ayé yìí lọ, àwa mùsùlùmí, bó la ń bá ayé yìí lọ? Tá a bá wo tí ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá lónìí ń sin báyìí, èmi ò pé ẹ̀sìn kọ̀ọ̀kan ò ní tiẹ̀ o, ṣùgbọ́n tí Ìsìláàmù yìí kọjá bẹ́ẹ̀. Tẹ̀sìn Ìsìláàmù tá a jọ ń ṣe papọ̀ yìí ó kọjá bẹ́ẹ̀. Islam, àárín Islam, àárín àwọn afáàgán ti dàrú pátápátá. Ọlọ́run ló lè tó àárín yẹn. Àárín wọn ti dàrú, díìnì sí díìnì, Àfa sáàfà, àfa àlù kan sáàfà àlù kejì, àwọn yẹn ti dàrú pátápátá. Tẹ́pọ́lọ́ ọba nìkan là ń bẹ̀ kó bá wa ṣàtúnṣe lórí rẹ̀. Wàhálà yìí wá pọ̀ tó bẹ́ẹ̀ gẹ́ tábà tún wá wo ti ń ṣẹlẹ̀ nínú orílẹ̀-èdè lọ́lọ́ báyìí, bandits lọ́tún ní, bandits lósì ní, àwa mùsùlùmí yìí náà ni. Ẹ lè rí báìbù lọ́wọ́ wọn, ẹ lè rẹ́sẹ̀ fa lọ́wọ́ wọn, Allahu Akbar náà wọ́n pariwo tó wá ka oníkálukú láyà wípé ṣé kìí ṣẹ̀sìn Islam yìí náà làwa náà ń ṣe ni, tí kìí ṣe inú ẹ̀sìn Islam yìí náà la wà ní? Gẹ́gẹ́ bí mo ti máa ń sọ fún yín pé irùngbọ̀n yìí súnà nẹ́bí mo fi ṣe mí ń sàfà mi lẹ̀ kí n sọmọ kéwú, ṣùgbọ́n inú ẹ̀sìn Islam yìí wọ́n bí mi sí, ẹ̀sìn Islam náà mò ń ṣe. Àwọn tó sì já àfáà náà là ń tẹ̀lé, àwọn tó jẹ́ ìmáàmù yìí náà ní síwájú wa tá a gbà fún wọn. Ẹ sì ní ẹ̀sìn Islam yìí, ẹni religion of Islam is a religion of peace, pé ẹ̀sìn Islam yìí o, pé ẹ̀sìn alálàáfíà ni, ṣùgbọ́n n tó le, n tó le, n tó le ìní ọ̀pọ̀lọpọ̀ nínú wa ìní wọ́n ń dáwọ́lé ni wọ́n ń ṣe, tí wọ́n sì ń fi Allahu, Allahu, Allahu Akbar, Allahu Akbar ní sì ń pariwo rẹ̀. Tẹ́ ẹ bá wo àwọn orílẹ̀-èdè tí ń dàrú, tó ti dàrú tó mi ò lè bàjẹ́, tó mi ò lè dá a mọ́ láyé yìí gan, tí wọ́n ti jagun jagun jagun, tí wọ́n ti sọ gbogbo ilẹ̀ wọn dáadáa sálẹ̀ ńbẹ̀, ẹ̀sìn Islam yìí náà lọ́pọ̀ jù. Muslim countries yìí náà ni. Tẹ́ bá wo àwọn tí ń jagun lọ́wọ́ yìí náà ni, kò sí rẹ tó rí country méjì mẹ́ta tí wọ́n ń jagun, ẹ̀sìn Islam yìí ó wà láàrin wọn. Ẹ̀sìn Islam yìí náà ni tọ́wá jẹ́ kó ka oníkálukú lẹ́yà wípé à ń pè àbí ẹ̀ ń pè ní ẹ̀sìn àlàáfíà fáwa tá a kà kéwú, ẹ̀ ń kà jáde nínú Àlùkùránì, ẹ̀ ń kà jáde nínú àdìtì pé ẹ̀sìn àlàáfíà is a religion of peace. Ṣùgbọ́n gbogbo tí ń ṣẹlẹ̀ látàrí ẹ̀sìn là ń ṣe, ẹ̀sìn là ń ṣe, ẹ̀sìn là ń ṣe, kò sí àlàáfíà kankan níbẹ̀ tá a lè tọ́ka sí. Kò sí àlàáfíà kankan nínú rẹ̀ tá a lè tọ́ka sí wípé ohun àlàáfíà tó wà ń bẹ̀ lélẹ́yìí. Ẹnu lásán la fi ń pè àlàáfíà. Ìwà wọ̀ ọ̀jọ́mọ́ àlàáfíà, ìṣesí wọ̀ ọ̀jọ́mọ́ àlàáfíà, ìdarapọ̀ pẹ̀lú mùsùlùmí àti mùsùlùmí gan kò sálàáfíà ń bẹ̀. Ìdarapọ̀ pẹ̀lú mùsùlùmí àtàwọn ẹlẹ́sìn kejì ó burú jáì. Àwọn kan tiẹ̀ sọ débi pé ẹ má mú wọn lọ́rẹ̀ẹ́, ẹ má bá wọn dòwò pọ̀, ní tí ẹ bá ti fọwọ́lé ẹ gbọ́dọ̀ fọwọ́lé, ibi ẹ bá ti rí wọn ẹ gbọ́dọ̀ dúró ńbẹ̀. Tọ́dẹ̀ wá jẹ́ pé tá a bá wò lọ, tá a bá wò bọ́, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló so wá papọ̀. Àwọn nǹkan tó so wá papọ̀ lóríṣiríṣi yìí, wọ́n gbé sẹ́gbẹ̀ẹ́ gbígbà wọn ò rí wọn là gbọ́dọ̀ bá wọn sọ̀rọ̀ mọ́. Bàbá lọ skul sí wọn ò dá skul Kìrìsìtẹ́nì sí lọ́tọ̀. Àwọn skul Kìrìsìtẹ́nì ń bẹ lọ́tọ̀ lóòótọ́, tí mùsùlùmí ń bẹ lọ́tọ̀, but àwọn skul ọ̀pọ̀lọpọ̀ tìjọba, ṣé wọ́n dá Kìrìsìtẹ́nì yàtọ̀? Ṣé wọ́n dá mùsùlùmí yàtọ̀? Ṣé wọ́n dá oníṣẹ̀ṣe yàtọ̀? Gbogbo àná wọn kó papọ̀. Ọjà tíjọba ń dálẹ̀ fún wa, tá à ń dálẹ̀ fúnra wa, ṣé wọ́n dá tẹlẹ́sìn kan yàtọ̀? Bó tiẹ̀ wá wà kọ̀ pọ̀, ọ̀pọ̀lọpọ̀ lájọ́ ná papọ̀. Bí ẹ̀ bá fẹ́ kọ́ lẹ́sẹ̀, bá lọ bí ẹ ti ta building materials, ẹ bá Kìrìsìtẹ́nì bẹ́ẹ̀, ẹ bá mùsùlùmí bẹ́ẹ̀, bò oníṣẹ̀ṣe bẹ́ẹ̀. Iṣẹ́ wo lẹ fẹ́ sọ̀rọ̀ lé lórí nsìn yìí tí ẹ fẹ́ sọ fún wa pé mùsùlùmí nìkan ní í ṣe? Iṣẹ́ wo lẹ fẹ́ sọ̀rọ̀ lé lórí tí ẹ fẹ́ sọ pé Kìrìsìtẹ́nì nìkan ní í ṣe? Iṣẹ́ wo la fẹ́ sọ̀rọ̀ lé lórí tí a fẹ́ sọ wípé oníṣẹ̀ṣe nìkan ní í ṣe? Àti wọnú ara wa. Then ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú nílẹ̀ Yorùbá, ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta yìí ló pé ń bẹ̀ sáńgílítì. Ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta yìí ló pé ń bẹ̀. Ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta pátápátá yìí ló pé. Ẹ̀sìn Islam ń bẹ nílẹ̀ Yorùbá, ẹ̀sìn Christianity ń bẹ nílẹ̀ Yorùbá, ẹ̀sìn oníṣẹ̀ṣe ń bẹ nílẹ̀ Yorùbá. Bá a ṣe ń gbọ́ gan-an nínú ìtàn, nínú àrọ́bá, bá a ṣe ń gbọ́ ní àwọn oníṣẹ̀ṣe lórí ilẹ̀ Yorùbá, àwọn ni wọ́n kọ́ tẹ̀dó síbẹ̀ kó tó di pé Christianity ń dé, Islam ń dé. Ara ò dẹ̀ ta àwọn yìí rárá. Àwọn ni wọ́n gba Kìrìsìtẹ́nì láàyè, àwọn ni wọ́n gba mùsùlùmí láàyè. Ara ò ta wọ́n. Kódà bí tá a gbọ́ gẹ́gẹ́ bí mo ṣe jọmọdé yìí gan, wọ́n láwọn náà ni wọ́n fún Kìrìsìtẹ́nì lọ́mọ, àwọn ni wọ́n fáwọn mùsùlùmí lọ́mọ. Tá a bá yìí tún wò lọ lébi léyìí tèmi gbọ́njú bá dáadáa tí mo gbọ́njú bá, tẹ bá ní Kìrìsìtẹ́nì kan ládùúgbò, ìṣe pásítọ̀ ní, ìṣe díkìn ní, ìṣe Kìrìsìtẹ́nì ní, ìṣọkùnrin ìṣobìnrin ni, tí wọ́n bá dú ẹran, àwọn mùsùlùmí wọ́n pè. Bí wọ́n bá pa ẹdìẹ, àwọn mùsùlùmí wọ́n pè. Bí wọ́n pa màálù, àwọn mùsùlùmí wọ́n pè. Àwọn alábàá wọn kún lábàá wọn ṣètò gbogbo ẹ̀. Débi wípé tó tiẹ̀ wá yà mí lẹ́nu jù, àwọn oníṣẹ̀ṣe tí wọ́n bá bímọ, wọ́n ní wọ́n tún gbọ́ pẹ̀lẹ́ jẹlẹ̀. Tí wọ́n bá gbọ́ pẹ̀lẹ́ jẹlẹ̀, wọ́n ní fáwa lè sọ pé tọ́ eléyìí o, ọmọ ọ̀mọ̀lé ni, kò mú lọ sọ́dọ̀ àwọn àfáà.
Pé kì í sọmọ tàwọn lélẹ́yìí. La ilaha illallah Muhammadu rasulullah sallallahu alaihi wasallam. Àwọn tẹ́ ń pè lẹ́lẹ́bọ pé náà wọ́n wọ̀, àwọn àbá wa bímọ gẹ́gẹ́ bá a ṣe ń gbọ́ kò sójú mi, wọ́n ní wọ́n á gbọ́ pẹ̀lẹ́ jẹlẹ̀, wọ́n yẹ kádàrá ọmọ yẹn wò pé tọ̀, kí ni eléyìí wá ṣe láyé? Wọ́n ní pọ́ ìfọwọ́ sọ fún wọn wípé eléyìí o, èso oníṣẹ̀ṣe ni. Ọmọ tẹ́ bí tẹ́ ń wo sáà rẹ̀ yìí, ọmọ ìmọ̀lẹ́ ni, ọ̀dọ̀ àáfàá ni ó gbé kéwú ni ó sì ké, mùsùlùmí ni ó dà. Ọmọ tó jẹ́ pé ìyá rẹ̀ ìṣẹ̀ṣe ni, bàbá rẹ̀ ìṣẹ̀ṣe ni, wọ́n wàá fọwọ́ ara wọn, wọ́n wàá fi gbé fáfá bá ṣe gbọ́ nùtàn, wọ́n wàá fàfà kùtọ̀ eléyìí o, wọn lọ́mọ yín ni. Àáfàá ni ó wàá tọ́ ọ, ni ó kọ́ ń kéwú, ni ó kọ́ gbogbo ẹ̀, yóò wá dà fáà. Ẹ wo bínú wọn ṣe mọ́, bínú wọn ṣe dá sẹ́sìn Islam, bínú wọn ṣe mọ́ bó ṣe dá sáwà mùsùlùmí. Mùsùlùmí wo ńlọ́wúyẹ̀wò ní Àlùkùránì àbí lọ́kà Àlùkùránì níbẹ̀ pé tọ̀ ọmọ yìí ọmọ onífá ni àbí Kìrìsìtẹ́nì tó wá mú lọ́dọ̀ wọn? Bọ̀ pọ́n gbogbo tí wọ́n ṣe yìí náà, iná là ń rorò wọn pé náà wọ́n sáwọ̀, iná wọ́n sáwọ̀. Èmi ọba yín jàyàn. Ṣùgbọ́n tèmi ń tíráì pé ká fàyọ ká dẹ̀ ṣàkíyèsí àwọn tá à ń pé wọn ò dáa, wọn ò dáa, iná wọn wọ̀, iná jáànámọ̀ ni wọn, ayé nìkan wọ́n ní. Kọ́lá àwọn tó ń sọ débi tàwọn òyìnbó, wọn láwọn ni wọn ní àdúgbò àwọn láwọn ni wọ́n ń pè ní Bani Israẹla, wọn láwọn ọmọ Bani Israẹla pé ayé nìkan wọ́n tọrọ. So ayé nìkan wọ́n tọrọ, wọ́n ní wọn ò tọrọ ọ̀run, páyé nìkan wọ́n tọrọ. Tá a bá wá wo tí ń ṣẹlẹ̀ láyé sí báyìí, gbogbo nǹkan dáadáa látòkèdè lẹ̀ tá à ń lò, àwọn Bani Israẹla yìí ló ṣe 99% rẹ̀. Gbogbo tá à ń lò láyé pátá, tó fi mẹ́rọ̀nplane tí ń gbé wa lọ Mẹ́kà, tí ń gbé àwọn Christian lọ Jerusalem, tí ń gbé àwọn oníṣẹ̀ṣe lọ Brazil, tí ń gbé oníkálukú káàkiri, tó fi mọ́ àwọn mọ́tò dẹ̀nkùdẹ̀nkù tá à ń lò, tó fi mọ́ tírèènì, tó fi mọ́ kẹ̀kẹ́, tó fi mọ́ machine, tó fi mọ́ gbogbo ohun èlò onúlé, gbogbo ohun èlò ọ́fíìsì, gbogbo ohun tá à ń lò ní mọ́sálásí, gbogbo ohun tá à ń lò ní ṣọ́ọ̀ṣì, gbogbo tá à ń lò nílé Ifá. Kọ́lá tí yóò bá kọ́ ilé àràmàǹdà, tí yóò kọ́ ṣọ́ọ̀ṣì àràmàǹdà, tí yóò kọ́ mọ́sálásí àràmàǹdà, kò sẹ́ni ó lè kọ́ tayọmọ Bani Israẹla tó lè kọ́ débi wípé yóò di àwòyanu àwòsífìlà. Àwọn yìí náà ni gbogbo ń táwa mùsùlùmí wá ń lò tá a fi ń ṣèjọ́sìn, gbogbo ń táwọn Kìrìsìtẹ́nì ń lò tí a fi ń ṣèjọ́sìn, gbogbo ń táwọn onífá náà ń lò, wọn sáré lọ bí ilé ifá hò. Àwọn òyìnbó náà wọ́n fọ́ọ̀mù gbogbo aṣọ yìí fún wa. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá a fi ń wá ojú rere Ọlọ́run bá pé ká fi wà lìjẹ́ náà, ká má fi wọná, àwọn yìí náà wọ́n sọ̀pọ̀lọpọ̀ rẹ̀ kalẹ̀. A sì ń lébẹ̀lì wọn pé náà wọ́n wọ̀. Èmi ọ̀já yẹn pé rọ́kọ́ pé wọ́n ò ní wọná o, ẹ̀ mọ́ sì mí gbọ́. Ṣùgbọ́n ìwà àwọn tá à ń ro iná rò yìí, ìwà àwọn tá à ń wò pé wọn ò ní wà àlìjẹ́nà yìí, ẹ wo ìwà wọn sáwà tá a jẹ́ mùsùlùmí tá a yí pé àlìjẹ́nà nílé wa, àlìjẹ́nà nílé, àlìjẹ́nà nílé wa, gbogbo mùsùlùmí lápapọ̀, àlìjẹ́nà nílé, àlìjẹ́nà nílé wa, àlìjẹ́nà nílé o, àlìjẹ́nà nílé wa. Pálìjẹ́nà nílé wa bá ti kú, àlìjẹ́nà la lọ sírèsì. Kọ́dà tún gbọ́ débi wípé wọ́n ti yàn báyìí lọ ṣèjọ lọ jihadi, tó lọ jagun ẹ̀sìn Islam, tó bẹ́ẹ̀ kú síbi, àlìjẹ́nà ní straight. Ọmọge méje ní lọ́run, ọmọge méje lọ́lọ́run ó fún lọ́run, gẹ́gẹ́ bá a ṣe ń gbọ́. Ṣùgbọ́n ayé tá a wá wà yìí, ayé tá a wà yìí ń sìn yìí, ṣé kò yẹ ká fi àlàáfíà gbé ayé yìí? Ṣé kò yẹ ká fi àlàáfíà ká fi gbélé ayé tá a wà yìí? Ṣé kò yẹ ká fi àlàáfíà ká fi lò ó? Mùsùlùmí sí mùsùlùmí gàgà nífẹ̀ẹ́ ara wa, ìjà ní lọ́tún, ìjà ní lósì. Mọ́sálásí kan sí kejì ògiri, àwọn àfa mọ́sálásí kan sí àfa mọ́sálásí kejì, wọ́n mí ní ara wọn ni. Tí a bá pàdé ń bì náwó ibẹ̀ lẹ́tì mọ̀ bí a bá ti ń pínwó ibẹ̀ níjọ ìjọ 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 ti dìde tí wọ́n mọ̀ dọ̀bẹ̀ síra wọn lára láyé ìjọ òkú pé tó ń ṣe pákéjì ń sìn pé wọ́n ń gbé sínú ọ̀rá fún wọn. Ẹ̀wà rí yẹn dẹ́n gbogbo ìwà rere, ìwà rere àwọn tó jẹ́ Kìrìsìtẹ́nì tá à ń pè à kò sí nǹkan méjì, jáànámọ̀ ni iná tọ́lọ̀ ti dá kalẹ̀ títí tí ń jó ẹ̀rì ẹ̀rì inú ilé Ọlọ́run ó jù wọn gbogbo wọn sí. Kò wá sẹ́ni tí ó lọ bá wọn nílé ìjọsìn wọn ní church kọ́ bá ràn lọ́wọ́ kan lọ àbí kejì ń tágbára wọn bá káwọn ó sì ṣe fún un.
Nítagbára wọn bá ká, wọn ó ṣe é fún un tí wọn ò ní béèrè wípé ẹ̀sìn wo ni, tí wọn ò ní béèrè pé léwo ló ti wá, pàápàá jùlọ kún o tó ṣoore fún un, tàbí tí wọ́n bá ṣoore fún un tán, tí wọn ò ní mú un lágídí wípé ó darapọ̀ mọ́ wa, tí wọn ò ní mú un lágídí wípé dandan o, ó fẹ̀sìn Islam kalẹ̀ o, àbẹ́sìn oníṣẹ̀ṣe tó ń bá bò ó fi kalẹ̀ o, ẹ̀sìn Jésù tá à ń sìn lọ́mọ bá wa sìn. Wọ́n ní wọ́n mú yàn lágídí. Àwọn ó ṣoore tiwọn, wọ́n ó ṣe é fún yàn, wọ́n ó ṣe é fọ́lọ́run. Wọn ò ní di ẹni yẹn mọ́lẹ̀. Wọn à ní sí nítorí wípé ó ti níṣòro kan àbí kejì tó ti wá sọ́dọ̀ wọn láti wá ìrànlọ́wọ́ wá, kó wọn fọgbẹ́ dè mọ́lẹ̀. Wọ́n ní wọn ò ní ṣe é. Wọ́n ní wọn ò ní ṣe rárá. Wọ́n ní wọn ò ní ṣe é. Ìgbà wọn bá rẹ nìyẹn lọ́wọ́ tán, ntọ́ bá wá wù ú lẹ́mìí ìlú wọn dánwò. Ìṣeéṣe kó lóun ó darapọ̀ mọ́ wọn, ìṣeéṣe kó lóun ó darapọ̀, ìṣeéṣe kó wá dúpẹ́ fọlọ́run bẹ́ẹ̀, kó móore wá fọlọ́run gẹ́gẹ́ báwọn ṣe máa ń sọ. Ìṣeéṣe kó mọ́ sì rí mọ́, àwọn ò sì ní pàdé ẹ̀ńtà kún òbí sọ̀rọ̀ sí i. Wọ́n wàá sọ̀rọ̀ fún yàn nísòro pé Ọlọ́run làwọn ṣe fún wọn ní wẹ̀yìn wò. Bẹ́ẹ̀ làwọn oníṣẹ̀ṣe náà, tàwọn oníṣẹ̀ṣe yìí náà bá a ṣe ń gbọ́, wọ́n ní àrùn míì ń bẹ tí wọ́n gbé lọ hospital tí wọ́n wò ó tì, wọ́n gbé lọ lóyìnbó wọ́n wò ó tì, wọ́n á lọ́wọ́ lé ní kí wọ́n fi jẹ́. Irú ẹni bẹ́ẹ̀ gbà ń bá gbé lọ́dọ̀ àwọn oníṣẹ̀ṣe, táwọn bá jọ́ pẹ̀lẹ́ mọ́lẹ̀, tí wọ́n bá yẹ̀ wò pé ah, n tí ń ṣe, n tí ń ṣe nìyí. Gbogbo àwọn hospital tí wọ́n ti lọ nílùú òyìnbó, hospital tí wọ́n ti lọ lórílẹ̀‐èdè yìí, tí wọ́n bá ṣírò gbogbo ẹ̀ papọ̀, ó ti lé ní 10 billion, tí wọn ò sì rí n tí ń ṣe arákùnrin àbárábìnrin tí wọn ò rí ṣe. Tí wọ́n bá gbé lọ́dọ̀ àwọn oníṣẹ̀ṣe, àwọn àjọ pẹ̀lẹ́ mọ́lẹ̀, àwọn owó pétọ̀ kí ló wà ń di ọ̀rọ̀ yìí gangan, pé Ọlọ́run kàn mú wá ni, kò sẹ́ni kankan di rẹ̀. Ìgbà tí wọ́n bá ṣèrànlọ́wọ́ fún un tí wọ́n ó wò sàn, wọ́n á lè wí pé bá a ṣe ń gbọ́ o, gẹ́gẹ́ bí mo ṣe ń gbọ́ ipe àgbẹ̀ làwọn o, bẹ́ẹ̀ ṣe ń wá àwọn yìí, ẹ bá wa kọ igba ebè, 200 ebè, wọ́n bá wọn kọ ebè. Tẹ́ bá wá béèrè wípé ibo wọn kọ sí, wọ́n fi hàn wọ́n fún ẹni tí wọ́n wòsàn ní o, fẹ́ni tí wọ́n ṣàánú fún tọ́lọ́sì ní kó gùn wọn bá lára mu ní tí ń ṣe sí kú ńbẹ̀ ní ẹ ti jẹ́ ti ná 10 billion tí ò lójútùú, táró òkú ńbẹ̀ tuntun lè pé tí ń pọ̀ sí i. Tá à ń bá wá wò ó tán, wọ́n wá sọ wípé igba ebè wọ́n bá wọn kọ. Àwọn tó wọ́n lè sọ pé àwọn ò lè, àwọn mébé kọ̀, wọ́n wá àwọn tí ó kọ́wọ́ èlò wọn gbà, wọ́n wá lè ní 10,000, àwọn tí ó kọ ebè ọgbà bíi 5,000. Wọ́n wá kọ ebè fún wọn ₦5,000 ní àrùn tí a ti gbé káàkiri, àìlera tí a ti gbé káàkiri, tí a ti ná more than ₦10 billion. Ẹ àwọn tó wá wò wọ́n sàn, oníṣẹ̀ṣe tó wò wọ́n sàn sìn, wọ́n wá san ₦5,000. Àwọn tó wá fẹ́ yọ owó dáadáa pé iṣẹ́ tẹ̀ ṣe jù báyìí lọ, àwọn tó bá wọn ṣe gan tí ò rí ṣe, billions làwọn ti ná fún wọn táwọn ò gbà padà. Ẹ̀yin tẹ́ wá ṣe tọ́lọ̀ ń gbà fún yín yẹ gbowó lálẹ́ rárá, àwọn ò gbọ́dọ̀ gbà jù bẹ́ẹ̀ lọ. Dédé iye tí bàbá àwọn láwọn ọmọ gbà lórí ẹ̀ ni làwọn dédé ẹ̀jẹ̀ orí rẹ̀ làwọn gbà ní. Pé wọ́n wò ó, wọ́n ṣàánú fún un, orí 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 gbádùn lọ́dọ̀ wọn o, wọn à ní gbà ju bẹ́ẹ̀ 5,000 yẹn lọ, wọn à ní gbà ju 5,000 yẹn lọ. Tí wọ́n bá sì wá lè kọlẹ̀ fúnra wọn, wọ́n ní wọ́n kọ́ fúnra wọn, wọn ò ní gba kọ́bọ̀ lọ́wọ́ wọn. Ní tí wọ́n nídìí ni wọ́n ti ṣe yẹn. Àwọn tó ń yọ wá lọ. Nígbà bá wá lọ, ṣeéṣe kọjọ́ ọdún kan, kọjọ́ ọdún 2, tó wá lè padà wá, kàn kọ́lé fún bàbá, kàn ra mọ́tò fún bàbá. Ìyẹn ó wù wọn, wọ́n fi ṣe é. Wọn ò mú wọn lágídí, wọn ò dẹ̀ mú wọn túláàsì, wọn ò dẹ̀ pè wọ́n padà. Ṣùgbọ́n tàwa mùsùlùmí yìí sọ wá rí bẹ́ẹ̀. Ṣé mo ti mùsùlùmí yìí rí bẹ́ẹ̀? Ọ̀nà wo gan là ń gbà ran orílẹ̀-èdè yìí lọ́wọ́? Àwa mùsùlùmí, ọ̀nà wo gan là ń gbà ran ara wa lọ́wọ́? Ọ̀nà wo gan là ń gbà ran aráàlú lọ́wọ́ àwa mùsùlùmí? Ọ̀nà wo gangan là ń gbà ran orílẹ̀-èdè yìí lọ́wọ́, orílẹ̀-èdè tá a wà yìí gangan? Ipa wo ni mùsùlùmí ń kó tó mú lọ síwájú bá orílẹ̀-èdè tá a wà yìí? Ntọ́jẹ́nu mi ó dùn ní pé mùsùlùmí lèmi náà. Ìrìn àjò wo là ń rìn tí ń mú lọ síwájú bá orílẹ̀-èdè yìí? Ibi tó orílẹ̀-èdè yìí bàjẹ́ dé lónìí yìí, ọwọ́ mùsùlùmí lọ́pọ̀ jù ń bẹ̀. Bandits, bandits, Boko Haram, kò sí Kírísítẹ̀nì ẹyọ kan lára wọn, kò sóníṣẹ̀ṣe ẹyọ kan lára wọn. Mùsùlùmí gbogbo àwọn títí ń dà wá láàmú yìí, tí wọ́n ń pa wọ́n, tí wọ́n sì tó ń pọ̀ sí i. Ibo làwọn ń bá ayé yìí lọ? Ibo là ń bá ayé yìí lọ? Tó á jẹ́ wípé gbogbo nǹkan tó jẹ́ nǹkan láabi, tó jẹ́ nǹkan aburú, tó jẹ́ nǹkan tí ò ṣe wetí gbọ́, ọ̀dọ̀ àwa mùsùlùmí náà wọ́n máa wá sí. Ọ̀dọ̀ àwa mùsùlùmí yìí náà wọ́n ń wá sí.
Bẹ́ẹ̀ bá gbọ́ pé nǹkan kan ṣẹlẹ̀ o, wọ́n mẹ́nìkan o, wọ́n bá báyìí lọ́wọ́ rẹ, wọ́n bá tọ̀ lọ́wọ́ rẹ o, à ní wọn ò mú àwọn míì. Ṣùgbọ́n táwọn mùsùlùmí yìí pọ̀, ọ̀pọ̀ ọ̀pọ̀ débi wípé àṣejù wọ̀ ọ́, àṣejù wọ̀ ọ́. Ẹ lọ́dọ̀ àwọn agbófinró, ẹ lọ ṣàbẹ̀wò fáwọn tí wọ́n mú ń bẹ̀. Ẹ rí i pé mùsùlùmí, mùsùlùmí, mùsùlùmí lọ́pọ̀ jùlọ ṣúà. Tí wọ́n bá ní agbélé mú fún nǹkan bí báyìí, mùsùlùmí ni. Bí wọ́n bá gbá tọ̀hún mú fún nǹkan bí, mùsùlùmí ni. Wọ́n bá kí lọ́wọ́ eléyìí, mùsùlùmí ni. Wọ́n bá tọ̀hún lọ́wọ́ eléyìí, mùsùlùmí ni. Tó jẹ́ pé àwọn oníṣẹ̀ṣe gangan táwa ń fojú wò wípé àwọn ni wọ́n ń rúbọ o. Tẹ́ bá tẹ̀lé àwọn mufti ìlú wo, ọ láwọn ni wọ́n ń fẹ̀yìn rúbọ, ni wọ́n ń fi wá rúbọ, ni wọ́n ń fẹ̀yìn rúbọ, tí sì ń sọ gbogbo gbà. Tẹ́ bá sì wá wo gbogbo àwọn ọ̀daràn ọ̀daràn tí wọ́n ń mójú yìí, àwọn mùsùlùmí lọ́pọ̀ jù nínú rẹ̀. Kẹ́ tó lè rí oníṣẹ̀ṣe, kẹ́ tó lè rí Kìrìsìtẹ́nì, ọ̀nà jìn. Àpé wọn ò sí ń bẹ̀ bọ̀, nọ́mbà wọn kéré sí ti mùsùlùmí. Gbogbo iṣẹ́ láabi, iṣẹ́ àgbákò, iṣẹ́ ọ̀ràn, ọwọ́ mùsùlùmí ló pin sí. Ká ṣe jàǹbá ara wa, ká ṣe kéta, ká ṣòfófó, ká fara ẹni sílẹ̀, ká má fẹ́ kára ẹni oríṣiríṣi. Àárín wa yìí náà lọ́pọ̀ jù sí. Ẹ ra àwọn míì tí wọ́n fẹ́ ṣe oore, bíi kí àáfàá méjì ọmọ ọjà, bóyá kan ń kọ́ mọ́ṣáláṣí, ìkejì náà ń kọ́ mọ́ṣáláṣí, ìkan ti bẹ̀rẹ̀ bí ọdún 10, búlọ́ọ̀kù kan lọ́sẹ̀ gbélé lẹ̀, ìkan ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ níjẹta, oníjẹta wọn lọ hẹ́pù àwọn kan wà bẹ́yẹn. Ipa afẹ́ mọ́ṣáláṣí rẹ̀ kọ́ kọ́kọ́ ṣe tìtọ̀ yẹn, kò lè kọ́ lójú ayé àwọn. Irú owó báyìí làwọn mímọ́ ná. Wọ́n gbọ́ oyè olóyè ńlá àwọn mímọ́ ná. Ẹni tó gboyè gangan wọ́n mọ̀ sọ́pọ́tì. Òun ni wọ́n kún lẹ́yìn pé rárá, wọn ò lè rí gbà lọ́wọ́ rẹ̀. Wọ́n ó sì máa ná gbogbo tí wọ́n ní, gbogbo agbára tí wọ́n ní, wọ́n máa lò lórí rẹ̀. Inú ẹ̀sìn Islam yìí náà ni. Àní kò sí inú ẹ̀sìn kejì, ṣùgbọ́n tiwa yìí pọ̀, tiwa yìí pọ̀ o, débi wípé àwọn ẹlẹ́sìn kejì gangan, àṣírí wa ti wá tú sí wọn lọ́wọ́. Ẹ rí i pé gbà kan àwọn máa bẹ̀rù ẹ̀sìn Islam, wọ́n máa bẹ̀rù àwa mùsùlùmí, wọ́n máa fún wa lápọ́nlé wa, wọ́n máa fún wa lọ́wọ́ wa. Ẹ rí i pé bíìlì bíìlì tí wọ́n máa ń pín káàkiri, àwọn ìwé pélébé pélébé tí wọ́n ń lẹ̀ káàkiri, pósítà, mùsùlùmí èsè tẹ́lẹ̀. Kàlẹ́ndà nìkan mùsùlùmí ń ṣe, kàlẹ́ndà ìjírá nìkan ni mùsùlùmí ń ṣe. Tí wọ́n bá ń lẹ pósítà bá mẹ́tí ńlẹ̀ láàmọ́ sí i, mẹ́tí ńlẹ̀ láàmọ́ sí i, kódà nísìnyí gbogbo tí wọ́n ń ṣe làwa náà ń ṣe. À ń ṣe invitation card, à ń ṣe pósítà, à ń ṣe kàlẹ́ndà, à ń ṣe gbogbo ẹ̀. Adé ń kọ̀ dẹ́mu eléyìí ọ̀dà, tọ̀hún ọ̀dà, ìwọ ọ̀dà, ẹ̀yìn ọ̀dà. Àáfàá sáàfáà ń sìn, wọ́n kọjú síra wọn ní ìjà ni, wọn ò gírí láàrin ara wọn. Ẹgbẹ́ ẹ̀sìn Islam kan tí díìnì parí rẹ̀, ẹgbẹ́ ẹ̀sìn Islam kejì tí díìnì parí rẹ̀, ọ̀tá làwọn méjèèjì. Díìnì ló sì parí àwọn méjèèjì. Kìnní kan díìnì ń bí, kìnní kan díìnì ń bí, kìnní kan díìnì lọ́hùn-ún. Ọ̀tá ni gbogbo wọn láàrin ara wọn. Wọ́n ń sọ àṣìṣe ara wọn ni, wọ́n ń sọ ibi tí wọ́n kù sí ni. Àwọn èríra wọn kó bora wọn láṣìírí o. Ẹ mọ̀ pé àwọn tí ó jẹ́ oníṣẹ̀ṣe, wọ́n á ní àwọn tó jẹ́ awo, ẹ dáríjì mi o, ẹ̀yin mi oníṣẹ̀ṣe, dákun, mo fọlọ́mọ ẹ̀yẹ dáríjì mi. Wọ́n á ní awo máa gbáwo nígbàwọ́ ni. Ẹ màá rántí mẹ́sì máa ń sọ ọ́ wípé awo kì í dalẹ̀ awo, awo máa ń gbáwo nígbọ̀wọ́ ni, pé awo ò gbọ́dọ̀ tẹ, awo ò gbọ́dọ̀ fàyà. Ó sàdí mẹ́sì máa ń sọ, tó ń túmọ̀ sí wípé ibi tí awo kan bá wà, tí awo kejì bá wà ńbẹ̀, tí ojú bá fẹ́ ti awo kan, awo kejì ọ̀dẹ̀ ràn lọ́wọ́, yọ̀ràn lọ́wọ́ ni, kò ní jẹ́ kójú tì í. Lákàwé, ká pé awo kan ń padán kan, tí máa ń padán yẹn gbogbo gbà, ó wá fẹ́ yí lọ́wọ́ lọ́jọ́ yẹn. Awo míì náà dẹ̀ wà ńbẹ̀ tọ́mọ̀ àṣírí kinní yẹn, ibi tó bá adé tó ìfẹ́ rẹ̀ yẹn, yóò ta ojú agbo ni, bí ìgbà wọn jọ ń ṣe papọ̀ ni, yóò gbé lárugẹ ńbẹ̀ yẹn, yóò parí ẹ̀. Ìwà ń jẹ́ wípé awo ọ̀gbọ́ awo mọ́ná, awo máa ń gbáwo lọ́wọ́ ni. Táwọn ò bá gbáwo lọ́wọ́, awo atẹ́, awo afàyà. Àwọn náà máa ṣe máa ń sọ ọ̀rọ̀ ẹ̀mí ìrí sọ́dá dẹ dáríjì mi, tí fi ń yé wa wípé àwọn dúró tira wọn ni, wọ́n dúró digbidigbi tira wọn ni. Ó lè yan ìkan jẹ́nu wọn o, ó lè yan kan jẹ́ o. Ọlọ́jà àfààní, ọlọ́jẹ́ pásọ̀ ni, kọ́ra láàrin ara wọn. Àwọn ètò ẹ̀ sábà yẹra wọn jẹ bá a ṣe ń gbọ́, torí pé múlẹ̀ wà. Ẹni ọba ẹ̀ ti lè dalẹ̀ ilẹ̀ ọ́ dà ni. Ẹni ọba ti lè ṣaburú pẹ̀lú ara wọn, aburú ó ṣe é. Tani wàá fẹ́ ká burú ó ṣòun?
Àwọn yẹn dalẹ̀ ara wọn. Àwọn mùsùlùmí yìí náà ni. Àwọn Kìrìsìtẹ́nì, ẹnu wọn kò, ẹnu wọn kò ju ẹnu mùsùlùmí lọ. Kì í ṣe pé àwọn náà kì í jà, ṣùgbọ́n tí mùsùlùmí yìí pọ̀, tẹ̀sìn Islam yìí pọ̀, tẹ̀sìn Islam yìí ti pọ̀ jù. Ẹ wàá máa ṣọ́ra yín, ẹ̀yin àfà, ẹ̀yin ìmáàmù ìmáàmù, ẹ wàá máa ṣọ́ra yín. Ẹ̀yin dínì dínì, ẹ máa ṣọ́ra yín. Àṣìṣe ara yín lẹ́ẹ̀ máa wá káàkiri. Ṣé ń tẹ́ kánú àlùkùránì nìyẹn? Ibi ẹnìkan kù sí ni ẹ máa wá káàkiri. Ẹ̀yin àwọn àgbàlagbà kan ọmọ kéwú, wọn ò mọ̀wé, wọn ò ṣe wá, wọn ò sẹ́yìn, ilẹ̀ yìí ń sọ káàkiri. Àwọn ọ̀dọ́ náà wọ́n ní wọn mẹ́lẹ̀ wọn ọmọ tó ń ṣe ń tẹ̀yìn ń sọ káàkiri ní tẹ̀yìn ọ̀dọ́ yìí tiẹ̀ pọ̀. Ẹ̀ tẹ́ kàwé tẹ́lẹ̀ kàkéwì yìí ọ̀pọ̀ advantage dẹ̀lẹ́ ní, orí ọ̀fẹ́ lẹ ní. Ẹ má ṣe orí ọ̀fẹ́ lò, orí ọ̀fẹ́ lẹ ní. Àwọn tó jẹ́ bàbá bàbá tí wọ́n bí yín sínú ẹ̀sìn Islam, mélòó ló kàwé nu wọn? Mélòó ló ka ìwé nínú wọn? Mélòó ló lọ yunifásitì nínú wọn? Láwọn ìmáàmù ìmáàmù ayé ìjọ́un, mélòó ló lọ yunifásitì nínú wọn? Mélòó ló lọ secondary school? Mélòó ló lọ primary school? Bọ́sì náà, àlùkùránì yìí wọ́n mọ̀ látòkè délẹ̀, wọ́n mọ̀ fún àtẹ̀dọ́ rẹ̀, wọ́n dẹ̀ mọ̀ lámọ̀dájú. Ṣe bá owó tí Ọlọ́run ṣe fún wọn nípa iṣẹ́ tí wọ́n ń ṣe, nípa ẹ̀sìn tí wọ́n jókòó tí, ṣe bí náà wọ́n fi tọ́ ẹ̀yin ọmọ? Ṣé bí ni wọ́n fi tọ́ yín pé àwọn ò kàwé, ẹ̀yin ẹ kàwé kún kéwú, wọ́n kọ́ yín kéwú, wọ́n kọ́ yín, wọ́n mú yín lọ léèwé, wọ́n tún ní ẹ lọ méjèèjì papọ̀, ẹ gba dókítà, ẹ gba pòfẹ́sọ̀ mbẹ́ẹ̀. Ẹ̀yin ọ̀dọ́ yìí ń sìn yìí, àwọn àgbàlagbà tó tọ́ yẹn kọ́sá yín kọ́ lẹ bíra yín, ẹ lè rówó rárá yín lọ school, but kégbẹ́ wà ń kékeré ẹ̀ ń kọ́ lẹ tọ́ra yín dàgbà. Sọ́gbà tí wàá dàgbà ń sìn báyìí, àwọn àgbàlagbà yín ọ̀jọ́ yín lójúmọ́, àwọn àgbàlagbà àfáà yìí ọ̀jọ́ yín lójúmọ́. Ẹ̀ ń mú wọn ṣeré ni, ẹ̀ ń mú wọn ṣe bó ṣe wù yín ni, nímú wípé ẹ̀yin kàwé, ọ̀pọ̀lọpọ̀ wọn ò kàwé tó yín. Ẹ̀yin ka kéwúdáyè kan, ẹ gba dọ̀kítù, ẹ gba pòfẹ́sọ̀ ńbẹ̀. Àwọn bàbá tó wà wájú yẹn, ẹlòmíì ò ní dọ̀kítọ̀ ńbẹ̀, ẹlòmíì ò ní pòfẹ́sọ̀ ńbẹ̀. So wọ́n ti dèyàn yẹ̀yẹ́ lọ́wọ́ yín tẹ́ mọ̀ fi wọ́n ṣe yẹ̀yẹ́. Káàtì ẹ̀pá àwọn òpònú kan, òmùgọ̀ kan bá send fọ́nrán sí yín pé ẹ gba àfà, ẹ gba fọ́nrán yìí, ẹ tàbùkù àfà yìí, ṣé ẹ̀yin tẹ́ ẹ lẹ́ kàwé, tẹ́ ẹ ka kéwú, ṣé kò yẹ kẹ́ ẹ fọpọlọ gbé e? Ṣé kò yẹ kẹ́ ẹ fọpọlọ gbé, kẹ́ ẹ fi làákàyè gbé, kẹ́ ẹ fọgbọ́n gbé e? Ipa àwọn bàbá yìí aṣíwájú wa ni wọ́n jẹ́. Dẹ́ ń ṣèyàn máa mọ nǹkan tán láyé? Ṣèyàn máa mọ nǹkan tán láyé? Kò sẹ́ni tó lè mọ̀ tán, kò dẹ̀ sẹ́ni tí ó lè ṣàṣìṣe, kò sẹ́ni tí ó lè ṣe mistake. But ẹ̀yin àfáà yìí pọ̀, á mójútó yín. Ẹ̀yin ọ̀dọ́ àfáà yìí tẹ́ ń pẹ́ kàwé, ẹ kéwú kèsè gbogbo yín, ṣùgbọ́n ẹrú kan ní múni búbúbúbú gba ẹrú. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ èèyàn rẹ̀, mo kí yín, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ má bínú. Ẹ̀yin ọ̀dọ́ yìí, wàhálà yín pọ̀. Ẹ̀yin tẹ́ ń pẹ́ gba dọ̀kítọ̀, ẹ gba pòfẹ́sọ̀, wàhálà yín pọ̀ nínú ẹ̀sìn Islam. Wàhálà yín ti lọ pọ̀ jù. Ẹ lè gbéra yín dépò gíga lágídí. Ọlọ́run ló ń tò ẹ̀dá sípò iwájú, Ọlọ́run ló ń tò ẹ̀dá sípò iwájú, kò ṣeé fowó ra. Ẹ̀dá náà ń bá kọ pé yọ́ wà wájú, yọ́ wà wájú. Ẹ wo bàbá Mufti wo ẹgbẹ́ rọ́bì ìjọ rọ́bìtọ̀, kò sí dókítà ń bẹ̀, kò sí pòfẹ́sọ̀ ń bẹ̀, kò sí ẹnjìníà ń bẹ̀, kò sí lọ́ọ̀yà ń bẹ̀, kò sí wá ń bẹ̀, kò sẹ́yìn ń bẹ̀. Ó lè jẹ́ bẹ́ẹ̀ lóòótọ́, ó lè má sì wo tẹ̀sán yẹn ń bẹ̀ lóòótọ́, ṣùgbọ́n pé ńgbà tí Islam délẹ̀ Yorùbá, ṣé dókítà lọ́ba dé? Nígbà tí Islam wọlé Yorùbá, ṣé pòfẹ́sọ̀ lọ́ba dé? Ṣé ìgbà tí wọ́n gbé ẹ̀sìn Islam wọ ilẹ̀ Yorùbá, ṣé nǹka kéwú àtìwé papọ̀ ni? Ẹ rántí, ẹ rántí. Ẹ̀yìn àwa igbó kéré jù náà, àwọn skul mi gan wà tí wọ́n sọ ní kéwúkéwé, tí wọ́n padà fi kéwú kún, wọ́n fi ìwé kún. Àwọn kan ìwé lásán ni, àwọn ilé kéwú wà lọ́tọ̀. So àwọn tó bá ní orí ọ̀fẹ́, tó ní advantage láti ka kéwú kàwé papọ̀, tó gba doctor, tó gba professor, ẹ gbà wípé orí Ọlọ́run ni. Àwọn tẹ́ ẹ bá wájú wájú iná wà o, wọ́n ṣe tàdánù o, wọ́n ṣe tàdánù o. Then tí ó dẹ̀ yé yín ni wípé ẹ̀yin ń wò pé ẹ kàwé gan, àwọn tí ń bọ̀ lẹ́yìn ibo lẹ̀mọ̀ tí wọ́n kà dé? Àwọn tó ń bọ̀ lẹ́yìn yín, ibo lẹ̀mọ̀ tí wọ́n kà kéwú dé? Àbọ̀pin rẹ̀ lẹ́yìn ti kà yẹn.
Ṣé òpin ẹ̀ lẹ́tí kà yẹn? Then ọmọdé àgbàdo à ń pè é, ọmọdé tó bẹ̀rẹ̀ tí ń wò di àgbà, ọmọdé tó bẹ̀rẹ̀ tí ń wò di bàbá rẹ̀, àwọn ọmọ tó náà bí wọ́n ṣe bẹ̀ lẹ́yìn ẹ̀ náà tó mọ̀ wòdì jẹ náà lẹ́yìn ìtẹ̀ ń ṣe ó lé ó ní spring back. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, kò sí ohun téèyàn ṣe tí ò padà ní lẹ́san. Kò sí ohun téèyàn ṣe ilé ayé tí ò ní gba ẹ̀san rẹ̀ o, kò sí. Tẹ̀yìn afá yìí tìyín pọ̀, tìyín pọ̀. Ibi ẹ̀ ń bẹ́sìn Islam lọ́gùn ò yéèyàn. Ibi tí ẹ̀ ń bá ẹ̀sìn Islam lọ kò yéèyàn. Àwọn aṣíwájú yín, àwọn àfáà ńlá jàǹkànjàǹkàn, àwọn ìmáàmù ńlá jàǹkànjàǹkàn, gbogbo wọn lẹ̀ ń dọ̀tí. Eléyìí ọ̀gbẹ́ pòfẹ́sọ̀ kọ̀mọ́kéwú ẹ̀dọ̀tí ẹ̀, eléyìí ọ̀gbà dọ̀kítù kọ̀mọ́kéwú ẹ̀dọ̀tí rẹ̀. Ẹ̀rà wọlé. Àwọn tí ń bọ̀ lẹ́yìn tí náà ń wò yín, wọ́n ń wò yín. Gbogbo bó tilẹ̀ kẹ́ nímọ̀ tó, ibì kan lẹ́yìn náà ti dúró lẹ́ẹ̀fi ṣe bọ́sọ̀, ibì kan lẹ́ẹ̀fi ṣe bọ́sọ̀ ẹ̀dìmọ́wọ́ sí, ibì kan lẹ́ máa fi ṣe bọ́sọ̀, ibì kan lẹ́ẹ̀fi ṣe bọ́sọ̀. Ibẹ̀ bá fi ṣe bọ́sọ̀ọ̀bù yẹn, ibẹ̀ làwọn tí ń bọ̀ lẹ́yìn yóò ti bá yín, ni ó ti fi yín sẹ́yìn tí ó síwájú yín. Gbogbo ń tẹ̀ ń ṣe ilẹ̀ náà gbẹ̀san rẹ̀. Gbogbo ń tẹ̀ ń ṣe yìí ilẹ̀ gbẹ̀san. Àbí tó bá tètè ronú, tó ṣéǹjì wa rẹ̀, tó ṣàtúnṣe lórí gbogbo àwọn aburú tó ti ṣe sẹ́yìn, gbogbo àìmọ̀kan tó ti ṣe sẹ́yìn, tó ṣàtúnṣe rẹ̀ nìkan ló kù. Ẹ̀kọ́ rere wo lẹ fẹ́ ká rí kọ́ lẹ́rẹ̀ yìí lára ẹ̀yin àfáà yìí? Ẹ̀kọ́ rere wo lẹ fẹ́ ká rí kọ́? Ẹ̀kọ́ rere wo lẹ fẹ́ ká rí kọ́ lára yín? Ìwà rere wo lẹ ń wù tẹ́ fi jọta ní Muhammad sallallahu alaihi wasallam tẹ́ fi ń ròyìn fún wa? Bẹ́ẹ̀ bá wí tá wí ẹni ànábì Muhammad ló níwà tọ̀tọ̀ dájú sallallahu alaihi wasallam àdẹ̀jáyàn bó kálukú ṣe ń wí náà àgbà kó tọ́ ni sọ wá hàn lára tiyín. Ẹ̀yin tẹ́ ń kà fún wa, sọ hàn lára yín. Ẹ̀yin tẹ́ ń ka arábìkì fún wa, tẹ́ ń ka kéwú fún wa, sọ hàn lára yín. Dẹ́sẹ́ nìkan gbé èdè kan tán, ṣé ẹ̀dá kan ò lè ṣe mistake tí bá ń ṣe, tí bá ń kọ́, tí bá ń sọ èdè kan? Yóò bá tí wọ́n bí wa sílẹ̀ yìí gan sẹ́yìn ò ní máa ronú gbà míì tí wọ́n fẹ́ sọ nǹkan kan tí ó ronú lọ, kó wá jẹ́ pé àṣìṣe ara yín lẹ́yìn àfa ń sọ, ojú òtì yín ni. Ṣé ojú òtì yín ni? Ojú òtì yín rárá. Ẹ̀yin tẹ́ pé gbogbo àwọn mùsùlùmí lápapọ̀, ẹ̀yin làwa ń wò gẹ́gẹ́ bí aṣíwájú, ẹ̀yin ò wóra yín. Ọ̀pọ̀lọpọ̀ yín ọmọ pa ń wò yín, ẹni à ń wò tí ń wòran lọ́pọ̀ nu yín. Iná lọ́fà tọ́pọ̀lọpọ̀ fi ń ṣe kàtàkàtà nú ayé, ní ọ̀pọ̀lọpọ̀ fi ń ṣe kàtàkàtà, ọ̀pọ̀lọpọ̀ ń ṣe rédèrèdè nú ayé ni, nítorí wípé ìta gbé dání gan, ẹ̀sìn Islam tẹ́lẹ̀ gbé dání, ẹ̀sìn àlàáfíà tẹ́lẹ̀ gbé dání gan, ọ̀pọ̀lọpọ̀ yín gan ọ̀dà mà. Ọ̀pọ̀lọpọ̀ yín ọ̀mẹ̀sìn yẹn, àwa tá a ka kéwú gan mọ̀ ọ́ jù yín lọ. Ṣé ká tó tíra rẹpẹtẹ sẹ́yìn kẹsẹ̀ fídíò wájú rẹ̀ ní kéèyàn mọ kéwú ni, ní kéèyàn tẹ̀lé tí níta nàbí fẹ́ tọ́lọ́run fẹ́ ní sallallahu alaihi wasallam, ntọ́lọ̀ ń kọ́ kalẹ̀ sínú àdùkú àrí gbogbo tó ní ká tẹ̀lé, ṣé ní kéèyàn tẹ̀lé ni? Ọ̀pọ̀lọpọ̀ yóò tó tíra rẹpẹtẹ sẹ́yìn ẹ̀ wá dún wájú rẹ̀ máa ṣe fídíò yánmọ yànmọ rédèrèdè lọ̀pọ̀lọpọ̀ mọ̀ sọ lẹ́nu, tá à ní rí ọgbọ́n kankan kọ́ mbẹ́, tá à ní rí làákàyè ẹyọ kan mú jáde nínú rẹ̀, tí gbogbo ń tẹ̀ ń sọ jáde yìí kò ní sí kankan nú ẹ̀ tí yẹn lè mú nú ẹ̀ tó lè múlò tó lè fi wà. Tẹ́lẹ̀ ń dójú tira yín, tẹ́lẹ̀ ń dójú tẹ̀sí Islam, tí ẹ̀ ń dójú tira yín, tẹ́ lérò pé àwọn Kìrìsìtẹ́nì lẹ́ ń dójú tì ní, àwọn oníṣẹ̀ṣe lẹ́ ń dójú tì ní, àwọn àáfàá àtọ́jẹ́ bàbá yìí lẹ́ ń dójú tì ní, tẹ́ pàrọ̀ yín gẹ́gẹ́ lẹ́ ń dójú tì, ṣé kò wá yí ó kálukú ni? Ó yí ó kálukú náà, ó yí ó kálukú sí ẹ̀ mọ́ ọmọ nǹkan tán láyé. Ìwọ tó sọ pé nìkan ọ̀mọ́, ṣé wọ́n mọ̀? Ṣé gbogbo ẹ̀ ni wọ́n mọ̀ tán? Ṣé gbogbo ẹ̀ ló lè fọ́ sọ̀yà pọ̀ mọ̀ tán tí wọ́n ò lè ṣe mistake? Torí èmi ọmọ kéwù sí yìí. Then tí àáfàá kan bá ṣe mistake, ṣé wọ́n ní kẹ́ ẹ máa gbéra yín jáde ni, kẹ́ ẹ máa fira yín ṣẹ̀sín lójú àwọn mùsùlùmí ẹgbẹ́ ara yín, lójú àwọn Kìrìsìtẹ́nì ẹgbẹ́ ara yín, lójú àwọn Kìrìsìtẹ́nì tẹ́ ní wọn ò lẹ́sìn, lójú àwọn oníṣẹ̀ṣe tẹ́ ní wọn ò lẹ́sìn náà wọ́n wọ̀? Ṣé wọ́n ní kẹ́ ẹ máa fira yín ṣe yẹ̀yẹ́, kẹ́ ẹ máa gbàsíra yín jáde bẹ́ẹ̀ ṣe kánú àlùkùránì nìyẹn? Ṣé bẹ́ẹ̀ ṣe kánú àdìtì nìyẹn? Àwa tá a ká kí ó náà fọpọlọ gbé. Ọ̀pọ̀lọpọ̀ yín tinú yín lẹ̀ ń ṣe jáde, tinú yín tí ọ̀bẹ sì mú rárá.
Tí àwọn tẹ́ ń pè ń kèfèrí gan ò gbọ́dọ̀ ṣe é. Àwọn tẹ́ ń pè ń kèfèrí pé náà wọ́n wọ̀, wọn ò gbọ́dọ̀ máa ṣerú rẹ̀. Wọ́n nífẹ̀ẹ́ ara wọn. Ń bẹ́ẹ̀ gbá àwọn aláwo, wọ́n ní awo máa gbáwọ nígbàwọ́ ni. Táwo ọ̀bá gbáwo nígbọ̀wọ́, awo atẹ́, awo afàya. Ẹ wà nìyẹn. Ẹ ń tẹ́ wá jẹ́ mùsùlùmí, ẹ máa yẹ̀yẹ́ ara yín, ẹ máa fira yín ṣẹ̀sín, ẹ máa dá yẹ̀yẹ́ ara yín kalẹ̀. Ẹni tí ọmọ kéwú nú àwọn àfa, ẹ̀yin lẹ́ mọ̀. Súrà tí ọmọ, ẹ̀yin lẹ́ mọ̀. Ẹ gbé sórí íńtánẹ́ẹ̀tì. Ibi tí ó ti rí aráàbù sọ tí ò rí sọ, ẹ̀yin lẹ́ mọ̀ mọ̀ bẹ̀, lẹ́ mọ̀ gbé jáde. Ẹ̀yin lẹ́ mọ̀ fi àfa ẹgbẹ́ ara yín ṣe yẹ̀yẹ́. Ẹ̀yin lẹ́ mọ̀ yàkàyàkà ẹgbẹ́ ìmáàmù ẹgbẹ́ ara yín, àfa ìmáàmù mọ́sálásí láti, ẹ̀yin lẹ́ mọ̀ fi wọ́n ṣe yẹ̀yẹ́. Ẹ̀yin lẹ́ mọ̀ tàbùkù wọn, ẹ̀yin lẹ́ mọ̀ mú wọn wálẹ̀. Àfa ń fa àfa ṣe yẹ̀yẹ́, àfa ń tú àṣírí àfa jáde, àfa ń fi àfa ṣẹ̀sín. Ṣé àwa táwa ka kéwú ìsìn yìí, tíjà bá wá dà wá pẹ̀lú yín pọ̀, kílẹ̀ ló pa lè fi yín ṣe? Ṣe ẹ̀pẹ́ ti fi wá mọ̀nà nìyẹn? Ká yẹ̀yẹ́ yín débi tó dáa, ká tàbùkù yín, kẹ́ ẹ má tó nǹkan kan níwájú akẹ́yìn kan máa rò pé, ah, ṣé báwọn tá a já aṣíwájú fúnlẹ̀ lélẹ́yìí, ṣé pa ti bàjẹ́ tó báyìí? Ẹ bàjẹ́ jù bẹ́ẹ̀ lọ, ẹ bàjẹ́ jù bẹ́ẹ̀ lọ. Kọ̀sẹ́nẹ́tẹ̀ fi ní bàjẹ́ jù bẹ́ẹ̀ lọ. Ẹ pa àwọn tó wà wájú lé, ká fọjọ́ orí gan ká fi géèjì ẹ̀. Ìwọ pẹ̀lú bàbá Mùdírù ṣẹ̀ṣẹ̀ gbẹ́ nìyí. Bàbá Mùdírù Mọ́ríkà ṣẹ́gbẹ́ ní ìwọ pẹ̀lú ẹ̀. Gbogbo nǹkan yẹn, jẹ́ ká rẹ́kọ̀ọ́ rere kọ́ lára yín, ẹ̀yin àfa yìí náà. Ẹ jẹ́ ká rẹ́kọ̀ọ́ rere kọ́. Ẹ dẹ̀ ń ba ayé yìí jẹ́, ẹ ń bara yín jẹ́, ẹ ń dọ̀tí ẹ̀sìn Islam. Gbogbo ìwà rere, ìwà rere tẹ́lẹ̀ ànábì wù, ẹ̀ ń dọ̀tí rẹ̀. Ẹ̀kọ́ wo la fẹ́ rí kọ́ lára yín? Ìwà rere wo la fẹ́ rí mú jáde táwa náà mọ̀ wù tá pé àfijọ́ àfa lágbájá ni? Àkúkú bá ànábì mọ́ láyé, sallallahu alaihi wasallam. Àsìrọ́nà lójú. Ẹ̀yin àfáàní lẹ́sìn fi kọ́ ni pé ìbá ṣe pa ìkú láyé o, àbá bá Muhammadu, àbá bá Muhammada, ọ̀kẹ́ mẹ́fà lẹ́gbàájì, àwa ò bá kàn láyé mọ́. Ìbá ṣe pa ìkú láyé o, àbá bá Muhammadu, àbá bá Muhammada, ọ̀kẹ́ mẹ́fà lẹ́gbàájì, àwa ò bá kàn láyé mọ́. Tó ipá bá bá nẹ́bì ní sallallahu alaihi wasallam, kì bá dà. Gbogbo ẹ̀yin àfa kẹtẹkẹtẹ yá ìyá nẹ́bì ó ti rọ̀ yín lóye, wọ́n ti da yín padà ní ẹ̀sìn ṣẹ̀ṣẹ̀. Eléyìí ò fi tẹ̀sìn Ìsìlámù, padà nù ṣẹ̀ṣẹ̀. Eléyìí ò fi tì kínní kan, padà nù Kìrìsìtẹ́nìtì. Ọlọ́dẹ ẹlọ́dá sí yín kalẹ̀, ẹlọ́dẹ́ sí yín kalẹ̀ fáwọn yìí. Òun ó ti yọ yín ẹgbẹ̀gbọ́n bá kọ̀ǹtúrò yín tẹ̀ bá gbọ́. Ẹ kàn ń bẹ̀sìn Ìsìlámù jẹ́. Ojú òtí gbogbo yín, ojú òtí gbogbo yín. Sọwọ́ náà lè wá ń wá lórí íńtánẹ́ẹ̀tì, tẹ̀ wá ń yẹ̀yẹ́ ara yín, tẹ̀ ń yàkàyàkà ara yín, tẹ̀ lọ tẹ̀ rò pé ń bẹ̀sìn Ìsìlámù jẹ́ ni. Ẹ bẹ̀sìn Ìsìlámù jẹ́ o, àti dé sí yín lọ́rùn. Ẹ ti gbàlejò, ẹ̀yin àfa, ẹ ti gbàlejò. Èyí tó bá ṣe yánmọ̀yánmọ́, tọwọ́ tèmi bá tẹ̀ àá àfọ̀ tí ọmọ dá tí ọmọ sáká àfọ̀ tó máa mọ́. Ẹ má rò pé ẹ̀ka kéwú, ẹ̀ka kéwú sáwà tá àka kéwú àwa jẹ́yàn ni. Ẹ kàn mọ́ wá ṣe yánmọ̀yánmọ́ rédèrèdè bó ṣe wù yẹn máa dójú tì wá. Á dẹ̀ lajú kalẹ̀ báyìí. Kò lè ṣeé ṣe, kò lè ṣeé ṣe. À ń padà bọ̀ wá. Bí bá tún ṣe ń lọ, àmọ́ gbèsè létí.